Káalẹ́ o, ẹ káalẹ́ o, ẹ kú dédé wòyí, ẹ káàárọ̀, ẹ kú ìyálẹ̀ta, ẹ káàsán, ẹ kú ìrọ̀lẹ́, ẹ kú àṣálẹ́, a kú ọ̀gànjọ́ níbikíbi yòówù kẹ́ ti lè máa gbọ́ mi. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín náà ni o, lórí ètò Nígbà Ìwáṣẹ̀. Orúkọ tèmi ni Ọmọ́tádéṣe Ẹfúnṣayọ̀ Ọbátúlá láti Ìṣẹ̀rí Ọlọ́fẹ́ Mọ́lẹ̀, ìdílé onígbà ẹ̀ǹkùlé. Atótónu tá a ṣì ń ṣe yìí náà ni o, lórí bàbá wa aláyélúwà náà sì ni wọ́n. Lábẹ́ bó ti wù kó rí, aláyélúwà aláyélúwà màmá jẹ́, aláyélúwà náà sì ni wọ́n. Kọ́lọ́n kó bá wa dẹlẹ̀ fún wọn níbikíbi yòówù kí wọ́n wà ní ìṣẹ́jú yìí. Èní ni ọjọ́ 18 oṣù keje ọdún Olódùmarè ọdún 2025. Ìrìn àjò oṣù yìí tó kù yìí, ó dùn wá kò rírú rẹ̀ rí. Ẹkún òṣè ìbànújẹ́ tó kù nínú oṣù yìí kò ní jẹ́ fún èmi àti yín. Ẹ káàbọ̀ sórí ètò Nígbà Ìwáṣẹ̀ lè.
Ayé rẹ̀ lẹ́sìn ló yẹ.
Ìbàdàn tòrò mímímí.
Ayé rọmọ rọ̀ gbọ́gbọ́.
Ìjẹkúdù tó nílọ. Ìbàrẹ̀ kan wá ọba wa. Ìbàrẹ̀ kan wá ọba wa. Ọba Adétọ̀nà. Ọba Adétọ̀nà. Ìbàrẹ̀ kan gbogbo wa o.
Ẹ̀yin tẹ wá bímọ bọ̀.
Tẹ́wá bí tí kiri jọba. Àjọṣe ní kò máa ní bàjẹ́ òye.
Ògòǹgò
Olórí ẹlẹ́ àdá òde kéré títí kó má má sọ̀kọ̀ àdìyà.
Àtìgbàgbéra ti tọ̀nà.
Lóhùn lọ́ba Ìjẹ̀bú. Kábíyèsí ẹ̀ aláyélúwà ọba.
Kí ló ṣẹlẹ̀? Ẹ káàbọ̀ sórí ètò. Ìwọ̀nba kékeré ní fẹ́rẹ́ jógí tí wọ́n fún wa nìyẹn ní àbí báwo ló ṣe ṣẹlẹ̀?
Ayé rẹ̀ lẹ́sìn ló yẹ.
Ìbàdàn tòrò mímímí.
Ẹ kálẹ́ mọ́dà.
Ayé rọmọ rọ̀ gbọ́gbọ́.
Olúwa ṣeun ẹni ọlá, ẹ káàbọ̀.
Ìbàrẹ̀ kan wá ọba wa. Ìbàrẹ̀ kan wá ọba wa. Ọba Adétọ̀nà. Ọba Adétọ̀nà. Ìbàrẹ̀ kan gbogbo wa o.
Ẹ̀yin tẹ wá bímọ bọ̀.
Tẹ́wá bí tí kiri jọba. Àjọṣe ní kò máa ní bàjẹ́ òye.
Ògòǹgò
Olórí ẹlẹ́ àdá òde kéré títí kó má má sọ̀kọ̀ àdìyà.
Àtìgbàgbéra ti tọ̀nà.
Lóhùn lọ́ba Ìjẹ̀bú. Kábíyèsí ẹ̀ aláyélúwà ọba.
Tó kábíyèsí aláyélúwà ọba, mo súnmọ́ba níwọ̀n ẹgbẹ̀je, mo fà sẹ́yìn fọba níwọ̀n ẹgbẹ̀fà. Arọ́ba fi lọ́ba pa kọ́ba má pa mí o. Ìran ọba kan kì í mẹ̀jẹ̀, wọn kàn fi ń flẹ́ńjọ náà ni. Mo kí gbogbo wa káàbọ̀ sórí ètò yìí, ètò wa, ètò mi, ètò yín, Nígbà Ìwáṣẹ̀. A tún ti bẹ̀rẹ̀ sí orí ètò Nígbà Ìwáṣẹ̀ bí wọ́n ṣe sọ pé Kí n gbé ètò náà, kí n sọ padà sí nígbà ìwáṣẹ̀, nítorí nǹkan ìwáṣẹ̀ òun ni ètò náà ló dá lé lórí. Ṣe pé nígbà tá a kọ́kọ́ bẹ̀rẹ̀, à ń pè ní Mo Gbọ́ Nípa Nàìjíríà, wípé wọ́n ní kí n fi yẹn sí current affairs, àwa fẹ́ máa sọ̀rọ̀ politics. Àdúpẹ́, mo kí gbogbo ilé, ẹ káàbọ̀ sórí ètò Nígbà Ìwáṣẹ̀. Orúkọ tèmi kò yí padà, Olúwatóyìn Ọmọ́tádé Ṣẹfún Ṣayọ̀ Ọbátúlá, tí gbogbo ènìyàn mọ̀ sí Ọlọ́mọjàbúrata, ìyẹ́ ọlọ́mọ yọyọ láti Ìṣẹ̀rí Ọlọ́fin Mọ́lé. Èmi lọ́mọ erin wọ pa ẹgbẹ̀rún àjẹ́. Òní ní ọjọ́ 18 oṣù keje ọdún 2025. Àkọlé tòní, ìdí tí mo fi gbé ìgbésẹ̀ mi rèé o. Olóògbé Ọba Adétọ̀nà Ọ̀gbágbá kejì, àwọn ni wọ́n sọ bẹ́ẹ̀. Ẹ máa ṣe kí ni, ẹ máa bá mi ká lọ.
Ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ọmọ́tádé ṣe Ẹfúnṣayọ̀ ọmọ Bátúlá ló pè yín o. Ẹ wá jẹ ìgbà ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó ń kọ́ni nímọ̀ràn Elédùmarè o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìbà Ọlọ́run Ọba Elédùmarè.
Ọba, ta ló fẹ́ pè mí o? Ah, Ọlọ́run ọba o, Nigeria mix up of time o. Oof.
Ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó ń kọ́ni nímọ̀ràn irúnmọlẹ̀ o. Ìgbà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa.
Èmi àti yín a gbọ́dọ̀ gbàgbé orísun wa. Okùn kan kì í gùn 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 kó má níbi tó ti ń bọ̀. Èmi ọmọ yín tí mò ń bá yín sọ̀rọ̀, nípa oore ọ̀fẹ́ Elédùmarè, ẹlẹ́sìn ìgbàgbọ́ ni mí, nípa ìpè àti oore ọ̀fẹ́ tí mo ní. Ṣùgbọ́n mo jáde láti ìdílé ọba. Bàbá mi tún jẹ́ mùsùlùmí. Ṣe rí i pé tèmi pọ̀ lọ́dọ̀ Elédùmarè? Kò sí nǹkan kan tó wà sínú ilé ayé èèyàn. A máa sọ pé sábàbí ni bẹ́ẹ̀ yóò ṣe ìmíràn, àṣeyìí tó dáa nínú ẹ̀ ló máa ṣẹlẹ̀ sínú ilé ayé ẹnìkankan. Kò sí ẹnìkankan nínú ọmọ kóòtù òjíire tó máa sọ wípé òun ò wá láti ìdílé alábàáláyé, ẹlẹ́sìn àbáláyé. Gbogbo wa pátápátá ni, àfi àwọn ọmọ ẹrú náà máa ní root àwọn pé gbòǹgbò àwọn pé Kìrìsìtẹ́nì ni, nítorí kékí ni àwọn baba ńlá wọn, wọ́n ti kó wọn lẹ́rú rí. Orúkọ àwọn tí wọ́n kó wọn lẹ́rú ní bí ìran mẹ́ta mẹ́rin, orúkọ ẹni tó rà wọ́n ni wọ́n ń jẹ́. Òun lẹ ṣe máa rí orúkọ oríṣiríṣi ní ìlú wa Nàìjíríà. Ọmọ Yorùbá tó ń jẹ́ Thomas, tó ń jẹ́ Davis, tó ń jẹ́ Williams, tó ń jẹ́ kinní kan kinní kan, àwọn tí wọ́n ti fi ṣe ẹrú lọ nígbà kan ni.
Ṣùgbọ́n nígbà tí wọ́n dá wọn sílẹ̀, orúkọ tí wọ́n mọ̀ nìyẹn, wọn ò mọ orúkọ míì. So nígbà tí wọ́n á bẹ̀rẹ̀ sí ní bímọ, wọ́n á fi orúkọ ìbílẹ̀ sí, àbí kán forúkọ mímì ní sí, àbí kíníkan kìnìkan ṣá. Ṣùgbọ́n orúkọ ẹrú yẹn, òun ni wọ́n sì ń jẹ́ títí di ọ̀la. Mi ò fi bú ẹnì kankan o, mo jẹ́ pé ká máa là, nítorí pé kí ni ṣàkátà pàrà là sítọ́ tó bá yí láyìí jù, ó ti lọ́wọ́ kan kẹ̀lẹ̀bẹ̀ nú ni. Kò sí ọ̀nà, kò sí bá a ṣe lè sọ jù bẹ́ẹ̀ náà lọ. Kò sí ọmọ kóòtù òjíire yàrá bá tá à ń sọ èdè tó wà lẹ́nu mi yìí tí kìí ṣe pé ìṣẹ̀ṣe ni ìtàkùn ẹ̀ ti wá. Bẹ́ẹ̀ ni, I'm a Christian, I'm a Muslim. Ẹ má jẹ́ ká tanra wa jẹ. Àwọn tó gbé ẹ̀sìn yìí wá fún wa, tí wọ́n fi lù wá ní jìbìtì, tí wọ́n fi jà wá lólè, àwọn nǹkan tó sọ pé kò dáa, gbogbo ẹ̀ ni wọ́n tún fún àwa ọmọ kóòtù òjíire láti máa jí gbé, láti máa gbé wá fún wọn. Wọ́n wá sọ di kíni? Wọ́n wá sọ di nǹkan tó jẹ́ pé wọ́n lọ kọ́lé ràgàjì fún àràárọ̀ náà, máa polish ibi tí wọ́n gbé sí yẹn pé kàn máa wá wò ó. Tẹ́ bá dé African Museum ní ìlú ibi tí èmi wà yìí, ẹ̀ tá ò dá sọ́lọ́run. Àwọn ò ní bẹ́ẹ̀ náà ni wọ́n ṣe lọ sí Íjíbítì tí wọ́n lọ kó oríṣiríṣi nǹkan. Ṣùgbọ́n gbogbo nǹkan ló wá jẹ́ pé ti ọmọ kóòtù òjíire ló jẹ́ pé àfẹ́ bọ́ lóko ẹrú, bó ti wù kó kéré mọ́, bó ti wù kó kéré mọ́, àfẹ́ bọ́ kúrò lóko ẹrú. Ẹ wò ó, títí di ìṣẹ́jú tí mò ń sọ̀rọ̀ yìí, gbogbo àwọn ọmọ tá a pera wa ní ọmọ Nàìjíríà, ní ọmọ kóòtù òjíire, tèmi pẹ̀lú wọn tá a jọ ń sọ Yorùbá yìí, tó bá ń bá àwọn ọmọ bàbá mi sọ̀rọ̀, wàá máa gbọ́ sukusu mi. Èmi kẹ̀dẹ̀rẹ́ mi no count book. Báwo la ṣe máa yanjú ẹ̀ sí? Tẹ́ bá dé ilé ìdẹ́jọ́ àti ìgbẹ́jọ́, ohun tí wọ́n ń lò táwọn British tí wọ́n ń lò, òun ni àkẹtẹ̀ la ṣì ń gbé sórí nílùú tiwa ní Nàìjíríà. Òun la ṣì ń gbé sórí fi dájọ́. Ṣe rí i pé oko ẹrú la ṣì wà? Tá a bá máa yí padà, gbogbo ẹ̀ pátápátá náà la máa fọwọ́ bà ní tètè. Bá mi ò nírìṣà o, ó gbọ́ àtọ́ yín o bàbá. Ẹ ń gbìyànjú, ẹ ń ṣakitiyan. Ọ̀pọ̀ nínú nǹkan wúrà àti fàdákà wa àti àwọn nǹkan ìṣẹ̀ṣe, àwọn nǹkan àbáláyé tó ní kìmí ní Olódùmarè ti fún yín ní oore ọ̀fẹ́ láti máa gbà wọ́n wálé ní ení ení, ọ̀kọ̀ọ̀kan, èjì èjì. Bẹ́ẹ̀ ni àwọn Da Silva, Brown, Cole, Macaulay, Braithwaite, George Lucas àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, àwọn orúkọ ẹrú ni. Ṣùgbọ́n tó bá fẹ́ sọ, máa pe orúkọ yẹn bí ẹni pé orúkọ kan tó ṣe kinní ni. Tó bá jẹ́ pé mi ni yín, máa pààrọ̀ orúkọ mi. Ṣe orúkọ Ọbátúlá mi yẹn? Aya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 yò. Ọmọtádé ṣe fún Ṣayọmí Yẹmi ìfibáyàn ṣeré nítòótọ́. Táwàkálítù lórúkọ tí wọ́n fi sọ sí mi létí, ṣùgbọ́n orúkọ tó kù yẹn, mo gbé wọn wá ní orúkọ ìdílé pé ọmọ ọba Adélàndé nílé mi. Adé la fi mọ ọba, ìrùkẹ̀rẹ̀ la fi mọ àwọn ìjòyè. Ọmọ ẹrú pọ̀ ní Nàìjíríà, àdẹ̀sí hùwà ẹrú. Kò sí nǹkan tá a fi ọwọ́ alẹ́ wa ṣe, àfi tará àta la máa sọ pé ó dáa. Àdẹ̀ nífẹ̀ẹ́ sí pé ká máa da owó nù, ká máa bà owó nínú jẹ́ lọ́tún lọ́sì. A sì ń bọ̀ wá sórí ìyẹn nígbà tí mo gbọ́ nípa Nàìjíríà wípé ètò bá fẹ́ tún lọ sí abala mìíràn. Mojúbà dẹ̀dá, mojúbà aṣẹ̀dá, ìbà ènìyàn, ìbà Ọlọ́run o. Mojúbà kíní tó dorí kodò tí ò ṣoje, èyí tó dorí kodò tí ò ṣẹ̀jẹ̀. Ìbà lónìí o. Mo ń lọ sóde òde re, àyún lọ àyún bọ̀ ní ọwọ́ yún ẹnu. Ohun tí a máa kà fún wa lénìí, a máa kà ní èdè Ànàgó, nítorí pé èdè tí wọ́n fi kọ́ ni.
Èdè Ànàgó yẹn náà la máa fi kà á. Kọ́lọ́n kó ṣàánú wa, kó jẹ́ ká bọ́ kúrò nínú oko ẹrú tìpátìkúùkù tá a fira wa sí. Kò sí nǹkan tí kò jẹ́ pé ká máa kọ́mọ wa ní èdè Ànàgó. Ó dáa, ó dùn gbọ́ létí, ṣùgbọ́n gbàtẹ́ bá sọ lẹ́nu wọn, lẹ́ni tó bá sọ lẹ́nu, ọmọ tó sọ lẹ́nu, ó ṣe kí ni? Ó so àpò ìyàkọ́. Èmi àti yín àní sàpò ìyàkọ́, àní sọnù ká tó sọnù. Ọmọ́tádé ṣe é fún ṣayọ̀ lórúkọ tèmi láti ṣeré ọlọ́fin mọ́lẹ̀. Kí lorúkọ ìdílé ẹ̀ tó ti yí padà? That is your identity. Your identity. Ẹ wo màmí Tolúwa tó fi ṣe mí ní oore alẹ́. Kò sí gbogbo ọ̀nà tí wọ́n gbà láti níléèwé nígbà tó ti bẹ̀rẹ̀ iléèwé ajá bí bàtà, wọ́n á ní wọn ò mọ Ọláyínká pè. Ice cream kan dẹ̀ wà nílùú yìí tó ń jẹ́ Ọlá Yínká yẹn, wọ́n á bẹ̀rẹ̀ sí ní pè nípèkúpè, kí n ká ìlàlíǹka làlúlúǹka. Ó ní nǹkan tóun ṣàfẹ́ nìyẹn. Wọ́n ní Elizabeth tó wà ní orúkọ ẹ̀kọ́, ó ní kì í ṣe orúkọ òun. Bàbá ní kí lorúkọ ẹ̀? Á ní ṣọmọ ṣọbọ̀ wálé láti kẹ́nẹ́ erékè. Ọmọ mi gbọ́jẹ̀bù, ó gbọ́jẹ̀bù, bẹ́ẹ̀ ló dẹ̀ gbáwòrì. Nítòótọ́ mo ní àwọn tó tí mo kọ́kọ́, àwọn òwò àárọ̀ mi tí mo kọ́kọ́ ṣe, èmi náà ṣe ti àgánàgánà. Èdè Faransé ni mo fi kọ́ wọn àtèdè Gẹ̀ẹ́sì, tó dẹ̀ pé nǹkan tó ń dùn mí lọ́kàn títí dèní. Gbogbo àwa grandma, àwa grandmama àti great grandmama tá a wà nílùú òdì kejì, tá a sọ, tá a wọkọ̀ òfurufú sọdá wá síbí, ẹ má jẹ́ ká gbàgbé ilé. Ó yẹ kójú tì wá. Ọmọ China ló ń kọ́ wa ní, ó ń kọ́ àwọn ọmọ wa ní Yorùbá. Ọmọ China, Chinese, ó ń kọ́ àwọn ọmọ wa ní Yorùbá. Ó yẹ ká wá aṣọ ọ̀pá 100 ká fi bojú. Ṣùgbọ́n àwọn ọmọ wa nílùú wọn lọ́hùn-ún, wọ́n ń kọ́ èdè Chinese, wọ́n dẹ̀ ń sọ. Ṣùgbọ́n àwọn ọmọ wa, wọn ò gbọ́ Yorùbá, wọn ò lè sọ. Ò tiẹ̀ lè bọ́mọ ẹ sọ̀rọ̀ bòńkẹ́lẹ́. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba Elédùmarè tí ò jẹ́ kí n sọnù pátápátá kí n tó sọnù. Màámi tí mò ń sọ̀rọ̀ ẹ̀ yìí, oore alẹ́ tọ́lọ́run ọba ṣe fún mi, mo kọ́ títí débi wípé ó ń sọ ẹ̀nà. Tá a bá tún wá wà, tá a bá jáde, tá a bá wà láàrin àwọn tiẹ̀, á bá mi sọ Yorùbá. Tó bá rí pọ́mọ Yorùbá wà níbẹ̀, á bá mi sọ ẹ̀nà. Ẹ má jẹ́ ká sọ lẹ́nu, torí pé a ti sọ lẹ́nu, a mú ẹ̀sìn àyàbá tí wọ́n wá fi jà wá lólè, aṣọ di bàbàrà. Don't misquote me. Ìrìn àjò tèmi ni mò ń rìn yìí, máa rìn tiẹ̀. Lẹ́yìn ilẹ̀kùn lèmi àtọlọ́run ọba láti jọ lẹ́jọ́. Gbogbo àwọn actor, actresses, àwọn eléré orí ìtàgé, wọ́n ń ṣeré Ṣàngó, wọ́n ń ṣeré Ọya, wọ́n kò sí oríṣiríṣi, wọ́n ń ṣeré àjẹ́. Àwọn ìyá mi àgbàlagbà ẹlẹ́yẹ ìbà o. Ìyẹn ò ní pé kó yọ wọ́n kúrò àsì Kìrìsìtẹ́nì, ìyẹn ò ní pé kó kéré, ìyẹn ò dẹ̀ ní pé kó má jẹ́ ìlànà ẹ̀sìn tí àwọn bàbá wọn tó gbélé wọn lọ́wọ́ tó jẹ́ ẹ̀sìn múmìnì. Ìdí iṣẹ́ ẹni láti mọni lọ́lẹ̀. Iṣẹ́ mi ni mò ń ṣe, ọ̀nà tẹ́lẹ̀ dálà sílẹ̀ fún mi ni mò ń tọ̀. Kò sí ètò kan tí mo ṣe tí mi ò gba máa lọ ọmọ mi látọ̀dọ̀ Elédùmarè, látọ̀dọ̀ Ẹlẹ́dàá mi. Torí ẹ̀ ni inú mi ṣe máa ń dùn pé Olúwa lọ́wọ́ sí gbogbo nǹkan tí mo ń ṣe. Inú Ọlọ́run ò fìgbà kan bàjẹ́. Kí ló wá kàn yín pẹ̀lẹ́kún? Ẹ jẹ́ yà wá síbí kẹ́ wá mú mi ọgbọ́n. Ẹ máa bọ̀ kẹ́ wá mú mi ọgbọ́n, kẹ́ wá mú mi òye. Tó bá jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n fi pamọ́ fún bàbá Àwùjalẹ̀, wọn ò fi pamọ́ fún wọn, wọ́n ṣàlàyé, kò ní sí gbogbo nǹkan tó ṣe rúdurùdu yìí.
Nílẹ̀, àti pé àwọn tó fi ń hùwà ìkà ló pọ̀ jù. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, kò sí ìrànba kan tó ń mẹ̀jẹ̀. Ẹ má jẹ́ kí àwọn fantasy tá à ń rí ní orí sinimá mi ní àwọn nǹkan kan ò ti ṣẹlẹ̀ nígbà kankan rí, ṣùgbọ́n nípa àwọn ìwà ìkà. Ẹ wò lú òyìnbó tá a wà yìí náà, ẹ mọ àwọn iṣẹ́ tá à ń ṣe. Òyìnbó wọ́n á fún ẹ láyè, wọ́n á fún ẹ níṣẹ́. Nígbà yẹn tí kò sí àwọn ọmọ wọn ò kì í fẹ́ ṣiṣẹ́. Àwa ti lo egun àti sán ogun àti bá wọn ṣe. Àkọ́bí mi kejì, ńgbà tó rí bíkùn mi ṣe rí dẹ̀ǹdẹ̀dẹ̀ǹdẹ̀, tó ní kí n freezer, fridge àti fridge and freezer tó combine together, tó ní kí n shift ẹ̀, kí n gbá abẹ́ ẹ̀bẹ̀, kí n fọ̀ ọ́. Ohun tí mo ṣe lọ́dún yẹn nìyẹn. Kẹ́ tí mo gbọ́ báyìí, òrùmọ́jú ọjọ́ yẹn ni mo bí ọmọ yẹn. Tóyìnbó bá sọ fún ẹ pé you are good, you are wonderful, you are a good, you are a wonderful worker, you are kíní kan, wọ́n ti lo yí ayé ẹ kẹ́rẹ́. Ẹ wá béèrè lọ́wọ́ wa. Ẹ o, ohun tó fa rògbòdìyàn tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní Ìjẹ̀bú àti ní Ogun State entirely, lápapọ̀ gbogbo ìlú Ògùn àti ní Ìjẹ̀bú, ni pé àìfẹ̀lẹ̀kébòsí, àìfẹ̀lẹ̀dáhùn ìbòsí ló mú bòsí di ariwo. Ṣùgbọ́n nísìnyí, nígbà tẹ́ ti rí bí gbogbo ẹ̀ ṣe rí, mo mọ̀ pé ọ̀pọ̀ nínú yín ẹ ti ń yí padà tó ráriwo yìí pọ̀. Tẹlifóònù mi ó ń gbóná ní fò. Mo máa ń jókòó máa kọ nǹkan títí aago 3, aago 4, aago 5 kí n tó ṣe lọ sùn. Bẹ́ẹ̀ ni wọ́n rí ẹni tó bá tóyìnbó bá sọ pé you are very good, tó bá kọ́ àgàgà tó bá kọ́ àwọn fẹ́ fún ẹ ní award, ṣé o mọ̀ pé award tí wọ́n fún ẹ yẹn, o ti san owó iṣẹ́ yẹn sílẹ̀ nígbà tó ń ṣiṣẹ́, o ti fi san tax, o dẹ̀ tó sì máa máa san tax yẹn lọ. The best worker of the year or of the month, just to encourage you kó lè máa ránṣọ mọ́, kó máa ránṣọ mọ́, kó máa ránṣọ mọ́, gbogbo ara wa di jẹ́gẹ́jẹ́gẹ́. Tara mi ni mo rò débẹ̀. Ẹni rí mi tójú re pépé, ojú re pépé, epo gbígbá ṣojú re kété, báṣọ̀pù ló ń jẹ́ bẹ́ẹ̀. Tó gbogbo ẹ̀yin tẹ́ ń bínú sí mi, ẹ má bínú. Ilé ẹni láti jèkúté onídòdò. Bẹ́ẹ̀ ni kì í ṣe ìlú Ìjẹ̀bú nìkan, gbogbo ilẹ̀ Yáràbá, Yáràbá ni wá, a kì í ṣe Yorùbá, Yáràbá ni wá. Ìtumọ̀ Yorùbá ni alágàbàgebè. Ṣùgbọ́n a yí padà nínú ahọ́n, àsọdi Yorùbá, torí pé òun ni wọ́n fi máa ń bú wa. Ah, ìtàn da, ìtàn pé, ṣùgbọ́n bàbá wa Ọbásanjọ́, ẹ̀ ṣe eré ìwọ̀nba yìí tẹ́ fi palẹ̀ mọ́ ìtàn kúrò nílẹ̀ láti fi bo nǹkan kan àti nǹkan kan àti nǹkan kan mọ́lẹ̀. Àdúpẹ́ pé ìtàn ti padà. Ẹ jọ̀ọ́, ẹ bá mi pín ètò yìí, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ bá mi pín, ẹ jẹ́ ẹ bá mi pín.
Ìgbà ìwá ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwá ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwá ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwá ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwá ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwá ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa. Ìgbà ìwá ìwáṣẹ̀ ò, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwá ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ọmọ.
Tádé ṣe Ẹfúnṣayọ̀ ọmọ Bátúlá ló pè yín o. Ẹ wá jẹ ìgbà ìwà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó ń kọ́ni nímọ̀ràn Elédùmarè o. Ìgbà ìwà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa.
Ẹ má jẹ́ ká gbàgbé ibi tá a ti ń bọ̀.
Ìgbà ìwà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ìbà Ọlọ́run ọba Elédùmarè, ọba ò bá ṣẹ̀dá ayé o. Ìgbà ìwà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa. Ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó ń kọ́ni nímọ̀ràn.
Irúnmọlẹ̀ o.
Ìgbà ìwà ìwáṣẹ̀ o, ká má ṣe gbàgbé orísun wa o. Ìgbà ìwà ìwáṣẹ̀, ká má ṣe gbàgbé orísun wa.
Ìgbà ìwáṣẹ̀ lètò, ètò tó ń kọ́ni lọ́gbọ́n, tó ń kọ́ni lóye, tó ń ṣíni níyè. Ẹ má jẹ́ ká gbàgbé ohun tí a bá sọnù, òun ni ẹnu ewúrẹ́ máa ń tó. Kábíyèsí aláyélúwà àná tìlú Ìjẹ̀bú, Àwùjalẹ̀, wọ́n kọ nínú ìtàn ayé wọn tí wọ́n kọ ni wọ́n ti bẹ̀rẹ̀ sí ní gé àwọn nǹkan tí wọ́n kọ sílẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní gé jáde díẹ̀díẹ̀. Bí mo ṣe rí ìgbà ni mo ṣe fẹ́ káyìí o. Ó lè jẹ́ wípé àwọn tán gbé jáde, tán lọ́ mú jáde díẹ̀díẹ̀, ṣe mọ̀ pé ẹni tó kúkú kọ́ ti kú, wọ́n lè ti fi yọ̀ já tíì, wọ́n lè ti fi yọ̀ já tíì, ṣùgbọ́n èmi nígbàgbọ́ wípé wọn ò yọ nǹkan kan kúrò bí bàbá ṣe ṣàlàyé. Nígbà tí mò ń ka kinní yẹn, ọkàn mi gbọgbẹ́ gẹ́gẹ́ bí abiyamọ, torí nígbà tí wọ́n lọ mú bàbá wá, wọ́n sì wà ní ojúlóge, ojúre pépé, ọmọ tó ga, very handsome dude he was, and he still remains till the end of his last breath. Wọ́n ṣàlàyé nǹkan fún bàbá yìí nítorí pé kí ni ìlú òyìnbó náà ti mú wá. Ẹ wá jẹ́ kí lẹ́yìn kó wá jẹ́ pé ìkìlọ̀ fún gbogbo ẹ̀yin ládéládé, pàápàá jùlọ ẹ̀yin ọ̀dọ́ tí a fi tá a fi tá a fi kí náà ti ń pè é, tá a fi sí orí oyè, gbogbo ẹ̀yin ọ̀dọ́ tá a fi sórí oyè nísìnyí. Ẹ má bínú, ẹnìkan wá mi, àwọn kan wá mi. So láti ọ̀sẹ̀ tó ń bọ̀, a máa padà lọ sínú péèjì wa. A máa padà lọ sínú péèjì wa láṣẹ Èdùmàrè. Torí ní gbogbo àwọn nǹkan tí àwa máa ń ṣe ní tilẹ̀ Àwórì tí mo lè dá sí, tí mo mọ̀, tí mo lè dá sí ni pé a sọ pé àwọn bàbá wa afọbajẹ, a fẹ́ àwọn àgbàlagbà arúgbó, a fẹ́ ọ̀kàwé, a fẹ́ àwọn ọmọ wa tó mọ̀wé, tó lè bá wa lọ bèrè ẹ̀tọ́ wa, tí wọ́n àwọn náà wọ́n dá tán dángájíá tán dáńtọ́ nínú àgánàgánà yìí náà ni. Ẹ̀yin afọbajẹ, ohun tá a béèrè fún nìyẹn. Ṣùgbọ́n a béèrè fún wọn nígbà tá a bá mú ọmọ tó wà ní 26 years tó dẹ̀ pé ìlú òyìnbó ló ń gbé, a mú wá sílé, a ní kó wá jọba, a sọ pé a fi sínú ìpèbí, gbogbo nǹkan tí wọ́n ń ṣe ń bẹ̀, ẹ̀ ṣàlàyé ẹ̀ láàrin ara yín nìkan lẹ ti ń sọ. Kí ni nǹkan tí wọ́n ń ṣe nípèbí? Ẹni tó lọ sí oko tó dé ni ó náà ń tẹ ẹ, báwo náà ṣe ń pa òwe yẹn?
Ó lóun pa wọ́n lógún lógún, òun pa wọ́n lọ́gbọ̀n lọ́gbọ̀n. Nígbà tó délé, ó tọmọ ọmọ ìyálé ẹ̀, ó tẹ mẹ́fà pa nínú ẹ̀. Ẹ̀ bí tójú ogun ò tiẹ̀ ṣojú wa, èyí tó ṣẹlẹ̀ nínú ilé ó ṣojú wa ní ìtẹ̀mí mọ̀. Nǹkan tí wọ́n ń ṣe nípèbí kò ń ṣe nǹkan tó jẹ́ pé a sacrilege thing. Wọ́n máa ń fi sínú ilé láti ṣe kíni? To fortify the person, láti jẹ́ kó mọ̀ pé ojú ogun ló wà yìí. Àwọn nǹkan tí wọ́n máa ṣe kì í ṣe pé bóyá wọ́n máa máa rẹ́yàn láràárọ̀, wọ́n máa ẹran èèyàn náà máa gbé fún jẹ láàárọ̀ ní gbogbo oṣù 3 tó máa fi wà nínú ilé. Ìdánilẹ́kọ̀ọ́ nípa orí àpèrè tó wà, àwọn àgbàlagbà tó wà nílùú, àwọn ìyá ìyá, àwọn màámi màámi, àwọn ẹlẹ́yinjú ẹgẹ́, àwọn bàámi bàámi, àwọn àgbàlagbà kan àgbà kan àgbà kan, ibẹ̀ náà ti máa wá sọ kíni náà ti máa wá kí nínú ilé náà máa wá ibẹ̀ náà. Àwọn Muslim náà máa wá ìdè olórí ìmáàmù nílùú yẹn, ó máa lọ síbẹ̀ sínú ìpèbí yẹn, ó máa lọ kí. Wọ́n máa sọ pé ẹni tó jẹ́ olórí Muslim nílùú nìyí, pásítọ̀ ẹni tó jó lórí ẹ̀ nílùú nìyí tí wọ́n yàn láàrin ara wọn tí wọ́n jẹ́ ẹlẹ́sìn Kìrìsìtẹ́nì. Gbogbo ẹ̀ pátápátá ni wọ́n máa fi máa hàn ẹni tó wà nípèbí yìí níkànkan tí mo mọ̀ dáadáa ni. Àwọn ọ̀daràn, àwọn ìka ènìyàn, ànítorí nǹkan kan ni wọ́n ní tí kò bá sídìí ẹ̀ṣẹ̀ kì í dédé ṣẹ́. Nǹkan kan nǹkan kan ló ṣe nǹkan kan ló bá nǹkan kan rọ bátabàtà ló bátabà lápàtà tí gbogbo ẹ̀ wá di bátabàtà mọ́ wọn lọ́wọ́ nísìnyí. Gbogbo ohun tẹ́ ẹ̀ fi pamọ́, wọ́n ní nǹkan tá a bá ń ṣe tá a bá fi ń pamọ́, wọ́n ní irú nǹkan bẹ́ẹ̀ ò kì í pẹ́ parun. Nítorí pé ẹ worú èmi ń sìn, kí n tó lè ṣe nǹkan tí kò dá síyàn, ah, wọ́n máa máa ṣe kíní, torí wọ́n ti fi ẹ̀rù yẹn sí wa nínú ọmọọba wípé o tó o bá ṣe nǹkan tí kò dáa fún aráàlú, àwọn irúnmọlẹ̀ máa pa gbogbo ìlú rẹ́. Ṣe mọ̀ pé ẹ̀rù pé má hùwà tí ò dáa ni, má purọ́, má jalè. Ẹni tó bá débì kan, nǹkan tó bá mọ̀ ni kó sọ, má ṣe àfikún, má yọ àyọkúrò. Wọ́n ti fi gbogbo yẹn sí àwa ní ọkàn ní ẹ̀rù. Kì í ṣe ẹ̀rù fún ìbàjẹ́, ẹ̀rù kìlú lè tùbà kó lè túṣẹ́ ni. Nígbà tí kábíyèsí bá sọ pé ẹ̀yin ọmọbìnrin o, ẹ má lọ ṣeré kéré o, ẹ má lọ gbóyún wálé o, tẹ́ ẹ bá gbóyún wálé, ṣe mọ̀ pé ọmọ ọba nìyín, ìlú máa dàrú. Nígbà táwọn onífá bá dẹ̀ bẹ̀rẹ̀ sí ní béèrè, tó má béèrè ìdílé ibi tí ìlú yẹn ti dàrú wá àbí tí nǹkan ti dàrú wá, tó bá yẹ pé inú ilé ọmọọba ni, gbogbo aráàlú ló máa fara kó ẹni yẹn o, ó máa kú o, gbogbo ìdílé wọn máa kú o, oyè yẹn máa ṣí lọ, ọlá máa ṣí lọ o. Gbogbo àwọn nǹkan tó fi kẹ́rù sí wa lọ́kàn ni tó ṣe jẹ́ pé mi ò kì í ṣe kí ni àti máa ṣẹ̀yàn. I always give you a very very long rope. Wọ́n dẹ̀ kọ́ mi débi wípé fi ẹni yẹn sílẹ̀, jẹ́ kó máa rí ẹ bí òmùgọ̀, fúnra rẹ̀ ló máa sá fún ẹ. And it's been happening. Mo máa ń fara dá nǹkan, máa ń fara dá nǹkan, máa ń fara dá, fúnra rẹ̀ ló máa sá. Nǹkan tó fa gbogbo làásìgbò tó ń ṣẹlẹ̀ nìyí. Ẹ ti ẹ̀ gbọ́, làásìgbò ń ṣẹlẹ̀ nílùú. Ẹ̀yin tí ọkàn yín ti wà ń bẹ̀ láti jókòó sórí àpèrè, èní ló ṣe péjọ ló ṣe ṣe ìta, ká sọ pé wọn tiẹ̀ kì í ṣe ìta ní Muslim rights. Ẹ tiẹ̀ dúró kán ṣe jọ́ mẹ́jọ tán, ẹ ti tẹ́ àti bàbà, ẹ ti yan ọmọ oyè míì. Ó mà ṣe o. Gbogbo àwọn nǹkan tí kò dá yìí, báwo la ṣe fẹ́ rí wọ́ ẹ̀ bọ́lẹ̀? Ẹni tó kú, tá a bá sì débi tí wọ́n sin sí, a sì máa bá wọn níbẹ̀.
Though the spirit is gone, but the corpse is still there. Ẹ̀yin kan ti bẹ̀rẹ̀ sí ní, ẹ ti bẹ̀rẹ̀ sí ní fòró ẹ̀mí ara yín. Ọmọ kóòtù òjire, ronú ẹ̀. Orí tó bá máa dádé, inú agogo dẹ ló ti ń wá. Ìbàdí tó máa lo mọ́sáàjì, aṣọ ọba tí ń taná yanranyanran, inú agogo dẹ náà ló ti ń wá. Àìtó bó ṣe yẹ kó tó ló ń jẹ́ kí ilẹ̀ kó máa tutù fún wa, kí má sọ nǹkan míì, ló ń jẹ́ kí ìlú kó máa tùbà, kó máa túṣẹ́, kí gbogbo nǹkan kó máa gbáyùn. Ẹ rí i pé mo tún forward nǹkan kan sórí péjì mi láti ìgbà tó ti ń lo cowries. Make sure you have coins in your house. Wọ̀yọ̀wọ̀yọ̀ lowó ń dún, owó pépà afẹ́fẹ́ ló ń gbé lọ. Gbogbo àwọn nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe wọ̀nyí tí ẹ ṣe, kò sílùú òyìnbó tẹ́ máa dé tẹ́ ní bá coin copper, tẹ́ ní bá ń bẹ̀, cents tẹ́ ní bá ń bẹ̀. Tó wọ́ ẹ bá kú 1 cent, wọ́n máa dúró, máa rí pọ́n gba 1 cent yẹn kán tó jẹ́ kó gbọ́jà kúrò ń bẹ̀. Ṣùgbọ́n ní Nàìjíríà, gbogbo owó wa pépà ni. Ẹ wá ní kí ìlú túbà kó túṣẹ, torí pé kí ni ó yí sì fún yín láti jí. Bí a ṣe wí fún mi, mo ti sọ jáde, ó dàbí ẹlẹ́pẹ́ ẹlẹ́ẹ̀kejì àbẹ́lẹ́ẹ̀kẹta nìyí. Kó ní kálukú lọ sí báǹkì, ẹ mú owó, ẹ mú pépà, ẹ lọ fi ra ọlọ́jà wẹ́wẹ́ etí odò wálé. Wọ̀yọ̀wọ̀yọ̀ àpò ṣàṣàmùrà kan kì í gbẹ. Ẹ lọ ra coin, ẹ lọ rà á, ẹ lọ fi pépà, ẹ lọ fi ra oríire wálé. Ẹ jẹ́ kó wà ní gbogbo ogun ilé yín káàkiri. Ẹ má jẹ́ kí inú ilé yín wà láì jẹ́ pé ó ní coins ní gbogbo denomination ló gbọ́dọ̀ wà. Kò sí nǹkan tí wọ́n ń tà ní Nàìjíríà ń sìn, pépà ní gbogbo ẹ̀. Pépà la máa fi rà, pépà náà máa fi fún ẹ ní change. Àwa ní kìlù tútù, ó sì máa tutù bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ ká wọnú ohun tí aláyélúwà àná, Ọba Síkírù Adétọ̀nà, tí wọ́n sọ. Ọ̀rọ̀ ó gan tí ọ. Bẹ́ẹ̀ ni, owó ẹyọ ẹ gbọ́dọ̀ ní nílé. Ẹ tó bá rówó ẹyọ nínú ilé ẹ, tó bá ní ẹ babaláwo ní, sọ pé bẹ́ẹ̀ ni. Wọ̀yọ̀wọ̀yọ̀ ẹ à kì í dódò ká má bọ́ lọ́jà, ká má bọ́ lọ́jà wẹ́wẹ́ ń bẹ̀. Ilé wa ò ní gbẹ fówó. ₦1,000 tó bá mú dọ́jà ń sìn, kí nìkan tó máa kí nìkan tó bá ti ra Pepsi, tó ti ra Gala, ó ti tán. Wọ́n tiẹ̀ tún gbètò pèrò pé wọ́n fẹ́ ṣe ₦5,000 odidi. Kí la fẹ́ fi kún? Má sọ pé owó bówó yẹn bá ṣe tóbi tó, bó bá ṣe ní nínú ilé ẹ̀ sí, bówó ńlá yẹn bá ṣe wà. Ẹlòmíì ó prefer láti máa ní àwọn owó ńláńlá, denomination ńláńlá yẹn. No! Afẹ́fẹ́ ló ń kó sínú ilé. Ẹ jẹ́ kó jẹ́ pé àwọn owó kéékèèké ló máa máa wà lọ́wọ́ yín. Ibẹ̀ ni ìbùkún wà sí. Káràkátà ibẹ̀ ló wà. Òjíṣẹ́ Ọlọ́run alààyè ni mí, ẹ̀mí Ọlọ́run ọba Elédùmarè ó ń gbénú mi. Mi ò dẹ̀ ní sọ̀rọ̀ kí n sọ pé mi ò sọ bẹ́ẹ̀ mọ́, torí pé ẹni tó ń gbénú mi kò kí ṣe oníkàtìkàtì èèyàn. Ìbà o, ẹ jẹ́ ká gbọ́ nǹkan tí bàbá yìí sọ. Wọ́n máa farabalẹ̀ kà á ní díẹ̀díẹ̀ bí mo ṣe rí gbà. Ó pọ̀ gan o, ṣùgbọ́n ṣísẹ̀ntẹ̀lé la máa ṣe bí mo ṣe sọ. Ṣé ẹ rí, ẹ rí pé ọlọ́mọ plenty tí mo kọ síbẹ̀ yẹn, ẹ rí pé colour purple ni mo lò because I'm a blue blood. Purple is a royal sign. It's for royalty.
Á dáa fún wa, kò ní dànù. Bí aṣọ ògo, aṣọ funfun, bó ṣe jẹ́ pé mọ́lẹ̀ ní níwájú Elédùmarè. Bàbá sọ báyìí pé, why I championed the rights of Obas to be buried according to their faith. No matter is too small or large or such that we cannot discuss and reach a decision upon. A clear example is the burial of Obas. Wọ́n wá ti fẹ́ máa ṣàlàyé ìrírí. In years past, when an Ọba died, nǹkan tí wọ́n gbé sí bàbá yìí lọ́kàn nígbà tí wọ́n wà ní ìpèbí rèé o, tó fa làásìgbò sínú ilé ayé bàbá yìí. Nítòótọ́, wọ́n lè sọ pé wọ́n gbádùn, wọ́n ráyé jẹ, wọ́n ráyé mu, wọ́n ráyé ṣe kinní kankan. Ẹ máa gbọ́ wìnrìnwìnrìn ọ̀rọ̀. Ọ̀pọ̀ náà ló ti kà á, ẹ lè ti kà á kó jẹ́ pé ẹ kàn kà á ní kápẹ́ ẹ kàn kà á ni. I don't just read for reading sake. I digest. I follow words line by line and I pick points between the lines. It says, in years past, before him, during his ancestors, these are what he was told while at the Ipebi. When an Oba died, the Eketa Odi, his closest servant, was sacrificed. Ìyẹn náà ń pè ní abọ́bakú. Ta ló yan abọ́bakú? Ta ló sọ pé nítorí pé ó jẹ oyè, tẹ́nìkan bá kú, ó gbọ́dọ̀ tẹ̀lé nìyẹn lọ? Nítorí pé kí ni? Ẹ máa mọ̀dí tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ o. Ẹ jẹ́ ká máa lọ. Ṣe mọ̀ kán sọ pé his closest servant and friend. Tó bá ti kú báyìí, wọ́n máa pa, wọ́n máa jẹ́ kó like you are burying the secret about the past ọba nítorí ìwà ká. Ọlọ́run òróró ọmọ èèyàn ní ká béèrè lọ́wọ́ ẹ̀. The Eketa Odi served the Oba in his private chambers, and his loyalty had to be absolute. To safeguard the Oba, if the Oba dies, the Eketa Odi also had to die. His death, the Eketa Odi, his death tied made it suicidal for the Eketa Odi to be disloyal. Gbogbo àṣírí tó mọ̀ nípa ọba, Ẹ̀kẹta Odi, òun ló mọ ẹni tí kábíyèsí tó ṣẹ̀ lójú nípa ẹ̀. Ẹ̀kẹta Odi, òun ló máa sín gbẹ́rẹ́. Tó bá sọ pé shop for body kan wà tó máa lò, òun ló máa ṣe. Tó bá fẹ́ ṣe nǹkan kan fún, òun ló máa wà ńbẹ̀. So he knows everything. Ẹ rí i pé àwọn olórí náà, wọ́n máa ń close mọ́ ẹ̀kẹta, nítorí pé tọkọ wọn bá fẹ́ lọ ṣe ìgbésẹ̀ àti fẹ́ ẹlòmíì, ẹ̀kẹta yẹn á ti ṣe alamí. Kò sí nǹkan kan tí ọba tó wà lórí àpèrè máa ń ṣe lẹ́yìn ẹ̀kẹta The Odis, who were servants, they were slave, enslaved, private personal servant slave. When an Oba died, they took charge of the corpse. Nígbà tí ọba yẹn bá sùn, ẹ̀kẹta yẹn àti àwọn kan, àwọn ni wọ́n máa ṣe ìpalẹ̀mọ́, náà máa ṣe kíni, náà máa wẹ̀ fún òkú, náà máa wrap ẹ̀, náà máa ṣe gbogbo ẹ̀. Listen. These people, nítorí pé wọ́n máa ń pa wọ́n, now àwọn náà ń jà fẹ́tọ̀ọ́. They vented their anger and bitterness on the carcass by mutilating the body, and it became the custom. Ó fi mí ṣe kòríkòsùn láti ìgbà tó ti wà lórí àpèrè. Imagine bí bàbá Adétọ̀nà bí wọ́n ṣe sùn nísìnyí, ẹni tó ti ń serve wọn bọ̀ láti ìgbà tó wà ní 26 years tí wọ́n ti gbé wọn sórí àpèrè yẹn. Ẹ mọ ọjọ́ orí tí ẹni yẹn náà máa jọdà, wọ́n máa ti jọ di irọ̀ ìyẹn tó bá sì wà láyé. Lẹ́yìn ìgbà tó ṣẹrú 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 títí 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 títí, ọba wa kú, ẹ wá sọ pé ẹ fẹ́ sin mọ́. Nítorí kíni? Kó má lọ ṣe alamí àwọn nǹkan tó mọ̀. Ìmíì nínú wọn, wọn kì í lọ́mọ, wọn kì í níyàwó, wọ́n máa ń tẹ̀ wọ́n lọ́dàá ni. I know a little bit, not much. I don't know much, but what I know, I'm ready to share it. But if because I'm sharing knowledge with you, you turn me to be an evil person or ẹni tí ò ní Kristi láyé ẹ̀, ẹ lọ sọ lọ́jà. Àsìkò tó, things must be said. Things, hidden things must come to the light, says the Bible. So nítorí pé wọ́n ṣe ń ṣe kinní yẹn nìyẹn, wọ́n ṣe ń ṣe kinní yẹn nìyẹn. So wọ́n kúkú ti mọ̀ wípé kí náà máa ṣe, wọ́n máa sin òun náà mọ́ ni. Ó yá, ẹyọ kùmọ̀, ẹyọ gbóngbó. Ìyẹn ló ń fà á tí àwọn aláìgbọ́n, àwọn aláìmọ̀kan tí wọ́n sọ wípé tí ọba bá kú, wọ́n ń bẹ́ lórí ni, wọ́n ń gé lẹ́sẹ̀ ni, láì ṣàlàyé nǹkan tó fà á, bí kíní bó ṣe wáyé tó wá fi di pé àṣà àti ṣe. Iyì lọ́ba ń forí bíbẹ́ ṣe, ìran ọba kan kì í mẹ̀jẹ̀, òwe ló sọ bẹ́ẹ̀. Now, Baba Awujale said, "I thought deeply about this. Although this treatment of an Oba might have held in the past, I thought it was barbaric to remain it in the tradition. But it wasn't a tradition, it was a payback.
It was a payback thing. Ṣé ọ̀rọ̀ mi ṣó ń yé wa? Ẹ jọ̀ọ́, tí nǹkan tí mò ń sọ yìí tó bá ń yé wa, ẹ send mi ní love and like. Ṣé rí pé ẹ tọ́ba bá kú o, ẹ mọ̀ pé ọmọọba ni mí, ẹni adé wá Ọbátúlá, Olójòdú Ọ̀jòdú Ọbátúlá, ẹ̀ka ni wá tí ìdílé tó bá fẹ́ jẹ, tí ọba bá kàn, tí àpèrè bá kàn. Àwọn idiot yìí, ẹni tí wọ́n sin kò tí ì débì kankan, wọ́n ti ń bára wọn jà, wọ́n ti ti ọwọ́ ilé bọ̀ lọ́tún, wọ́n ti ti ẹ̀gbẹ́ bọ̀ lọ́sì. I have a video and it really saddens my heart how Yoruba people, how my people, how they could be so senseless, ruthless, because you want to become Oba, you want to be people to be revere you, to become something. Tí ẹlẹ́dàá ẹ̀ tí kò rọ̀ mọ́, ǹjẹ́ ó yẹ ẹlẹ́dàá ẹ̀ wò? Òun ni àwọn afọbajẹ, ibi tí wọ́n ti ń gba àbọ̀dè fún ìlú nìyẹn. Wọ́n á gba owó, wọ́n á wá fi ẹni tí kò yẹ kó wà ń bẹ̀, wọ́n á wá fi sí i. Yes, exactly. An example just is happening right now at Ota. I will post the video. And you know me. I'm always on my father's throat. On my royal father's throat, I'm always on their throats. You must play fair. You must be everybody's father. Not ẹni tó bá gbówó wá. To him, retaining that thing, which that wicked, that payback, which now became an act of wickedness. Ẹ kọ́kọ́ fi abẹ́rẹ́ ẹ fi gúnra yín kẹ́ tó fi gún ọmọ ẹyẹ. Wọ́n sọ padà. Àná àwọn kan dẹ̀ wà tó jẹ́ pé nínú tribe yẹn, nǹkan tó ń fi wọ́n ṣe nìyẹn. Ẹ̀kẹta òdì ni wọ́n. Wọn ò lè sọ pé àwọn ò ṣe. Ṣùgbọ́n nígbà tí wọ́n fẹ́ mú wọn síbẹ̀ láti gba ìjímìjí, wọ́n sọ fún wọn wípé wọ́n máa máa sin wọ́n mọ́ ni. Òun ni wọ́n nígbà tí wọ́n yọ kúrò ní ẹ̀kẹta odi náà wá sọ di abọ́bakú. No, ìgbà tó abọ́bakú ló kọ́kọ́ wà kan tó wá ṣẹ̀ wá sọ di ẹ̀kẹta odi. Ohun tèmi àti ẹ bá ti jọ sọ, tó bá ti rí nínú ilé, etí kẹta ò gbọ́dọ̀ gbọ́. It's a simple something. Ẹ ti gba life kúrò lára ẹ, kò lè bímọ, ẹ ti tẹ̀ lọ́dàá. Ẹni tó bá ṣiṣẹ́ tó wá kú, ẹ tún wá sọ pé àfi tó bá jọ lọ sínú kòtò. Òun náà làwọn náà fi ṣe kíni, wọ́n fi máa ń wà ruthless and heartless. Ẹ rí pé ẹni tó bá fi jẹ abọ́bakú, kò sí nǹkan tọ́ba yẹn bá lè ṣe, tó máa sọ pé ọba yẹn ló right ni. Òun náà dẹ̀ máa ṣe kíni, a máa ride àwọn aráàlú like madness. Retaining what? He asked himself. The mutilation of the king's carcass? No, that was not it. Èmi ni mò ń sọ̀rọ̀ níbí báyìí. I'm the one speaking here. Nǹkan tí mo kọ sílẹ̀ ní láàrin átíkù yẹn. No, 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 no. He was against the killing of the innocent servant slaves. Ẹ̀kẹta odi. Oh, poor Baba Sikiru. Ìlú òyìnbó lẹ ti lọ mú wá. Poor man. It was the fear inflict on him that made him take this step, which we are not seeing today. Ẹ̀yin ìkà. He was against the killing of seven slaves. Ẹ̀kẹta Odi. It was the fear the wicked king's makers put in his head, in his mind, that haunted him and pushed him to condemn the kingship's burial rites. As he wished to return to his creator in one piece. There was nothing that was supposed to stop him from going back fully. I explained it 2 days ago. Téèyàn bá kú lọ hospital, even gan ní Nàìjíríà bẹ́ẹ̀ yẹn, gbogbo organs tó wà lára ẹ̀, títí kan iṣan tó wà lára tó fi máa ń stitch ara yẹn, iṣan àwọn èèyàn náà ni wọ́n ń lò. Kì í ṣe pé òwú, no. Kì í ṣe pé òwú ni wọ́n fi ń rán ara yẹn. Iṣan ara àwọn èèyàn tí wọ́n yọ, òun ni wọ́n ń lò tó bá ṣe operation láti fi stitch. Poor man. Now, while reading this, now I understand what Mother Supreme Erelu Tunwase, what she meant by this statement.
Akudede ìwòyí o. Thank you very much for this write-up. Èmi náà ń pè l'Erelu Túwàṣẹ. Èmi tí àwọn irúnmọlẹ̀ gbé iṣẹ́ tí mo dẹ̀ ṣe àyà gbangba láti move bill láti 2008. 2008 nígbà tó ṣe kábíyèsí tèmi játijàti. 2008 lèmi ti bẹ̀rẹ̀ ìṣòro, mo dẹ̀ náwó sí i, mi ò look back. So ẹ máa ń fi okùn sọ́rùn Àwùjalẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ bá sí ìlú ń gbà yẹn, ẹ lọ ka àwọn nǹkan tẹ́mi èmi Àjíhùn Erelu Túwàṣẹ kọ́. Nígbà tẹ́mi sọ pé ohun tó nídìí lára ọba, nǹkan báyìí báyìí ni wọ́n ní rọ́ ni. Ṣàkátà pàrà là ń sí tọ́. Ẹ kò sí bí wọ́n a gbọ́dọ̀ máa ṣe anything àbáláyé tá a bá ní ìgboyà láti sọ ní tá à ń ṣe. Ẹ má pa Àwùjalẹ̀ o. 2008 lèmi ti bẹ̀rẹ̀ wàhálà yẹn. Lẹ́yìn yẹn tí mo yọjú sí Àwùjalẹ̀, Olódùmarè ló ṣe bẹ́ẹ̀. Ó kọ ìwé.
Nǹkan tó mìn bá ẹ má pa Àwùjalẹ̀ ni pé ẹ má tún fi ọ̀rọ̀ burúkú, ọ̀rọ̀ òdì, ẹ má sọ sí òkú ẹ̀ mọ́, because the spirit is still going up and down. Ó di after 40 days kó tó ṣe depart pátápátá.
Mo dẹ̀ wá ń gbẹ́ ńgbà tó ṣe 50th anniversary yẹ. So àwa kan mi ò sí ń pamọ́ o, torí mo sọ ohun tó ń ṣe ní Rẹ́mọ, mi ò fi nǹkan kan bò. Ṣàkátà pàrà là ń sítọ́. Ṣàngó kì í bẹ̀rù anybody. Tá a bá máa tún ṣe ohun tẹ́ tí à ń ṣe yẹn, ẹ jẹ́ káyé gbọ́. Táyé bá ti gbọ́, àwọn tó bá fẹ́ jọba tí ò bá tẹ́ lọ́rùn, wọ́n á sọ fún yín pé àwọn ò ṣe é. Ohun tá a fẹ́ mú lára, èmi ò fi pamọ́. Ohun tá a fẹ́ mú lára ọba, ẹ jẹ́ ká gbóyà ká sọ. Bẹ́ẹ̀ bá dẹ̀ lè sọ, ẹ jẹ́ káyé mọ̀ pé ẹni tẹ́ fẹ́ mú lára ẹ̀. Kì í ṣe pé kẹ́ máa ṣe bí òjò. Ọmọ Akin lèmi Àjùmí ìṣọmọ òjò. He has won. Why? Secrecy, foolishness must end.
I love her so much. I call her Mother Supreme.
She's so bold to a fault. I see myself so much in her, full of confidence. Because she knows what she's made of. She's been sent to free many people from captive, just as Aláyélúwà did by signing that bill. Abiyamọ kú ọ̀rọ̀ ọmọ, akọbìnrin akíkanjú, ìránṣẹ́ Olódùmarè. Kudos, Mama. Now let us continue with His Royal Majesty's write-up. It is people who create traditions. It is in the interest of the community that traditions that do not fit into the modern age should be jettisoned. This is made very clear in our constitution. Tradition has to be dynamic. Murder in any form, yeah, it's an act of murder. Yeah, it's an act of murder. Murder gidi. Murder in any form is unacceptable. If we want decent people in the position of Obas, we have to preserve that institution and make it decent and more meaningful for good people to be part of it. It is not uncommon for some good people to run away from taking office when there is a vacancy because of their perceived views of some aspects as being highly offensive, particularly at the death of an Oba. Furthermore, slavery is long gone. Hello? We have new slave trade, modern one. That's one they are using behind the door is barbaric. And now I'm completely against it as well. 100% as Ọmọbabìnrin, I'm against it. My son, my father, my king is on the throne right now at Ìṣẹ̀rí Ọlọ́fin Mọ́lẹ̀. Nígbà tó bá fọwọ́ páwú, tó bá fèrìgì jobì, ẹ wá sọ pé àwọn tó ń tend sí, you will have to bury, you know, cover them up with him. So the family that are in charge of being this Ẹ̀kẹta Odi, they are the one to pack the corpse. So out of the frustration, they are the ones that always mutilate corpses. It has nothing to do with tradition. It has nothing to do with tradition if it is not an act of wickedness, witchcraft, evil-minded people. So ọmọ mi tó wà lórí àga, tó wà lórí àpèrè ńsìn, á wá dépò àwọn baba ńlá bàbá ẹ̀ lọ́jọ́ orí. Ẹ wá sọ pé nítorí pé ẹ ti fìyà jẹ àwọn kan sẹ́yìn, àwọn tó yẹ kó pack corpse ẹ̀, nǹkan tó ń ṣe lẹ́yìnkùlé kò, it's nothing barbaric than that thing which They did not explain to people that it's been stopped and it has come to an end. Mo máa ń sọ, mo ní kò sí òrìṣà tó ń béèrè wípé kẹ́ lọ bẹ́ orí èèyàn wá. That is the more reason why you will not see any Igbo, successful Igbo people. They don't live in their country because they've caused so many havoc. They kill, they believe in killing, in using whom virgins as an act of sacrifice for an atonement for the crops to grow, river to flow properly, rain to come down. That is why you see them traveling all over the world. Now that the problem with them is, and they have this spirit of selfishness, self-centered. Anywhere they go, they want to have it. That is why there has not been an Igbo president in Nigeria, because everybody will become their slave. If you rent a room for them, just one person, give it 3 months, Ngozi will arrive, his wife. He will introduce her as his sister. Chinedu will come. Chinedu is coming with another cousin. That one single room, they can be 100 in there. And they always support each other. But the thing is, when it is time for ẹni tí wọ́n lọ mú wá yẹn to be liberated, to set them up, they will not. They don't always do it. They are worse than Yorubas. And they are so, so, so selfish. I know what I'm talking about. Tí Igbo man tó bá fún ẹ ní nǹkan, tó ń fún ẹ, tó ń ra nǹkan fún ẹ, tó ń ṣe kí ọjọ́ tẹ́ bá ní misunderstanding títí kan ṣíbí tó bá fún ẹ, you must return it. That is why you will see that tó bá ti marry, ọba fẹ́ lù wọ́n pa níbẹ̀. And he is my husband, he has every right, because she's been sold. So it's part and parcel of all this slavery we are talking about. Furthermore, slavery is long gone. No, sir. And it is unconstitutional to kill. Yet, the notion still remains as a myth that people are sacrificed following the death of a modern Obas. No. Because it's what they've put in his mind, and that thing tormented his life. That idea that should he sleep off today, I'm using it as a present something. The Eketa, his tender, his personal guard, personal slave. That knows that once they are going to put him down, they will put him too. He will be the first one to use machete on him, on the carcass, on the corpse. Yes, that is just it. Ká wá dúpẹ́ lọ́wọ́ àwọn tó sọ kíní yìí náà jáde síta. As this and this and this is what has been happening. But I tell you, in my Isheri Olofin Muli, it's not like that. But ẹni tá bá ti pè ní ọba aládé, wọn ò gbọ́dọ̀ rí níta mọ́ tó bá ti kú, pé tó máa gbé, tó bá fẹ́ ṣàdúrà fún as a Christian or as a Muslim, níbi tó bá láàyè sí nínú ilé wọ́n ti máa lọ ṣe the necessary last rites fún àwọn màámi mọ́nímọ́ní, àwọn bàámi mọ̀yànmọ̀yàn, àwọn náà wá, wọ́n á ṣe the last rites, wọ́n á ṣẹ̀ wá ṣe kíni, wọ́n á ṣẹ̀ wá lọ gbé síbi tí ó yẹ kí ó sùn sí pẹ̀lú àwọn bàbá ńlá ẹ̀. Wọ́n dà tí pé wọ́n ti gé orí ẹ̀ lọ, wọ́n ti gé apá ẹ̀, wọ́n ti yọ itan ẹ̀. No. If we made these young, vibrant youths tí à ń fi jẹ ọba nísìnyí, make them understand that their end is going to be wonderfully and perfectly safe, they will not be wicked to people. Acts of selfishness will not be in their brain. They will not be power drunk. It's what I'm fighting for in Awori land. And I will continue it. Any Oba, you have no right to ill-treat your subjects. They have to know that during your time, eku ké bí eku, ẹyẹ ké bí ẹyẹ, ọmọ ènìyàn fọhùn bí ọmọ ènìyàn, gbogbo èèyàn ló ń ṣe jódàgínní yòdò, ìlú tuntun, ìlú tùbà, ìlú tùṣẹ. Not that you be selling your subjects to an outsider because of biddings, because you will give them the contract that belongs to the indigenes and you collect percentage. And the indigenes will be now working for the outsider on their father's territory. And I will continue to fight. Mo dẹ̀ dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè wípé ìpè náà fọhùn. Ẹ̀wọ̀nà tó wá gbà fọhùn. Ilẹ̀ Àwórì ni mo ti ń ja ìjà yìí. Ó ti wá fọhùn káàkiri gbogbo kóòtù òjìrè. Ẹ wá ní I'm not special sí Olódùmarè in all ramifications, in every space of my life, I'm so special. Mo lọ sọ́yọ́, mo tọ̀yọ́ bọ̀. Ìyá ìyá mi Erelú. Nígbà tí wọ́n upgrade ẹ̀, nígbà tó dàgbàdàgbà tó upgrade ẹ̀, ó di Ìyálìbà. Ìyálìbà is a person that will wake up early in the morning. She will pray. She will go to the four corners tó wọnú ìlú láti lọ wúre bẹ́ẹ̀ láràárọ̀. Ọmọ tẹ́yà bá bí ẹ̀yà ló máa jọ. I'm a blue blood. But I will take no rubbish. But eku ò ké bí eku, ẹyẹ ò ké bí ẹyẹ, ẹja gan nú omi ó ti dry off because of selfish gains. Because they believe that pé táwọn bá kú kúkú, wọ́n máa ṣàwọn báṣabàṣa ni. And it's not so. It's not supposed to be so, and it's not going to be so. Then let people know that it's not so. That Baba carried that mentality, that torture in his mind till he gave up ghosts. Eh? Àwọn odi, àwọn ẹ̀kẹta odi, wọ́n máa mutilate àwọn. Ẹ bọ́n ṣe ń ṣe nìyẹn o. Pa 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 pa.
Now, Baba said, "I took the matter for an open discussion to the Ijebu Traditional Council in 1980. On 28th of May 1980, it was resolved that henceforth, Obas in Ijebu land should be buried according to their religious beliefs." That is where traditionalists miss all their glories. The man was tortured mentally, physically, and spiritually till his death. And I'm sure he was the one that told his children that after the prayer rites, they should carry him round. That is what my spirit is telling me. They should show his carcass, his corpse, to the entire world that he remained in peace, one piece. Hey, ọba ni o, wọ́n gbé sínú gíláàsì o, wọ́n ṣe kinní kan ni o, wọ́n ṣe, mo ti kà wọ́n nǹkan. I'm sure it was Baba that gave that instruction to his children, to his sons. Kí gbogbo ayé kí wọ́n rí òun o wípé odindi lọ́wọ́ padà. And you, the foolish clerics, tẹ́ ń pariwo òkú wa nífà, òkú wa nífà, ọmọ bàbá wa nífà nínú Islam, irọ́ lẹ̀ ń pa, olè níyín, olè babalá oníjìbìtì ní wọn á jẹlẹ wá. Ṣebí nítorí owó tẹ̀ ń rí gbà bẹ́ẹ̀ ni lẹ ṣe hàn gun apá mu? Ṣebí nítorí owó tó ti gbé sílẹ̀ fún yín ni? Ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, ẹ kúrò, kì í sọmọ, kì í sọkú yín, òkú wa nífa, òkú múmi ni ẹ̀rọ kúrọ̀mùlà àṣàwùsùnmíláì kíníkan kíníkan, irọ́ lẹ̀ ń pa. Bẹ́ẹ̀ ni fashion oyè ni wọ́n ń jẹ nísìn. No spiritual bond attached to it. Nígbà àwọn bàbá tèmi, ò lè rí wọn kọ́ bọ́ síwájú eléré kọ́ máa náwó, kí gbogbo àwọn tó kù kí wọ́n wá ṣùrùbò wọ́n, káwọn èèyàn wá. Tọ́ba bá dìde lọ síwájú eléré kápọ̀, torí olórin yẹn ló máa wá síwájú ibi tí kábíyèsí wà. Bẹ́ẹ̀ ni. But you've ridiculed yourselves. Olórin yẹn ló máa wá. Ó nídìí tó olórin kì í fi ṣí fìlà níwájú ọba. A máa sọ yẹn nígbà míì. Ẹni olórin ló lè gbé fìlà sórí. Nísìnyí, níṣẹ́rí ọlọ́fin múlẹ̀ tèmi, ó lè wọ ààfin ọba kó wọ bàtà wọbẹ̀. Ṣùgbọ́n nísìnyí, wọ́n á wọ bàtà, wọ́n á tún nawọ́ sọ́ba báyìí. How are you? Nonsense. Àwa ní kílù kílù túbà kó túṣẹ. Gbogbo ẹ̀yin afọbajẹ káàkiri káàkiri, àwọn irúnmọlẹ̀ á bí yín torí ìjẹkújẹ. They should be buried according to their religious beliefs, but without prejudice to the rights of any chief, groups and association that may be entitled to any customary gifts. Ọba lọ sí party. Ah, Àìrẹ́nu ọba ń ta. A kì í rí ẹnu ọba ń ta. N tó fi kọ́ wa ni. Ọba ò kì í sọ̀rọ̀ pátápátápátápátá. Wọ́n máa bo ẹnu báyìí ni. Ìyàwó ọba gan kì í sọ̀rọ̀ gbàgbà lójú títì, ó máa bo ẹnu ní sọ̀rọ̀. Nígbà tó bá ti ń jó súfèé tàkà. Bàbá mi Ọ̀nìrìṣà, mo wólẹ̀ mo pàkún mọ́ o. Ẹ tún bẹ̀ ṣe. Even after this resolution, the perception of the anarchic disposal of the corpse of an Oba still remained. Ṣe pé kó wá jẹ́ pé nítorí pé òun jẹ́ orúkọ Muslim, ẹ wá lọ sí mọ́ṣáláṣí, ẹ lọ sí church lọ́jọ́ Sunday. Ẹ má ṣì mí gbọ́ o. Wọ́n máa wá ṣe service, special service fún ẹ, fún ọba gidi. Ṣùgbọ́n ẹ̀yin ọba Yorùbá, you've lost your pride. My fathers, you've all lost your pride to money and fanciful cars and girls. Not until all these things are resolved. Kéku tó lè ké bí eku, kẹ́yẹ tó lè ké bí ẹyẹ. Ọba máa ma sọ̀rọ̀ sí ọmọ àfún tó máa ma ṣe gbogbo ẹ̀wọ̀n pápápápápápápápá. No! Ọba máa ṣẹnu, ó máa ṣẹnu kó tó sọ̀rọ̀ ni. Ó máa ṣe báyìí sọ̀rọ̀ ni. Ìwọ tó fẹ́ gbọ́rọ̀ ọba ló máa tẹríba wá bá. Bàbá mi Ọ̀jájá. Ẹniìtàn Adéyẹyè. Ẹ ṣàtúnṣe. Ìtìjú báwọ ọmọ ọba. And so, 70 years afterward, the Ijebu Traditional Council convened a large meeting comprising, this time, not only the Obas, but the Otunbas, the chiefs, the bishops, the imams, the Oshugbos, the Pampas, the Ilamurens, the academics, representatives of various Ijebu communities and various interest groups together for a heart-to-heart talk. I've read so many things. Ara mi ń bù máṣọ níbi ẹni pé kí n máa wá ṣe program every one one hour. Yeah, nítòótọ́ obìnrin ni mí, but àmọ́ kínkínní. Ọba ò kì í jó, tọ́ba bá ń jó báyìí, ọba máa fi báyìí ni. Wọ́n máa gbé ṣẹ̀kẹ̀rẹ̀ lọ́ba ń jó. Ọba, àwọn ọba tí sì wọ́n ti ń jó gángan, wọ́n ti ń jó gìtá. Olórin ló máa wá bá ọba níbi tọ́ba jókòó sí nínú ọlá ẹ̀, tó máa kí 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 kí. Ọba ò dẹ̀ ní náwó fún ọba. Ó lẹ́ni tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún àtẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òsì. Tó bá ṣe báyìí, ẹni yẹn ti mọ̀ pé ó yẹ kóun fún olórin yẹn ni. Tó bá yẹ pé eléyìí náà ni, ó ti mọ nǹkan tó yẹ kóun fún. Ṣùgbọ́n nísìn, Àwọn ọba wọ́n dúró síwájú eléré ni pẹ̀lú àwọn tó wá ṣe patí. Olórin àmọ́ kí wọ́n ẹni tó fi ṣépè fún wọn ni Wàsíù Àyìndé. Wàsíù Àyìndé is just doing his business at the determent of your souls. Nígbà táwọn pẹ̀lú àwọn àfáà tí wọ́n jọ kò sọ pé òun kò sọ pé láàrin ọ̀sẹ̀ yẹn báyìí, ó declare pé Christian lòun, ó tiẹ̀ sọ Christian lẹ́ lòun. You see your life. Ọmọ olórin lọmọ olórin máa máa jẹ́. Ẹ ti forí ẹwà, ẹ ti fi gún gbàgede, ẹ gbé adé sórí. Nígbà tó jẹ́ pé ìpèbí yín ò pé, ẹ ṣe nǹkan kan, owó lẹ fi débẹ̀. I'm not saying that there is no spirit of Jehovah Almighty. On the contrary, but no bishop, no pastor should lay hand on any Oba's head. Touch the forehead or even like this. You've all ridiculed your ancestors' throne. Bills of cash tẹ́ ẹ̀ fún àwọn ọmọ aráàlú pé kí wọ́n ná. Nígbà tó jẹ́ pé jìbìtì náà lẹ fi kó jọ. Alálẹ̀ àbíyín. They all numbered over 2,000 that turned up for a meeting at the Ààfin on the 31st March 1997 to openly discuss the burial of their Obas. This man, pẹ̀lú gbogbo sọ pé wọ́n jayé wọn, ó ní wàá pẹ́ láyé, ojú ò ní ríbi, wàá mú kan nínú ẹ̀ ni. Bàbá yìí pẹ́ láyé, ojú wọn dẹ̀ rí fò pẹ̀lú ìbẹ̀rùbojo nínú ọkàn lọ́hùn-ún. I read so many things. People, àwọn tìjẹ̀bú, wọ́n sọ pé he did this, he did that and that and that and that. Ẹ̀yin lẹ mọ̀ nǹkan tó ṣe nílùú, but I'm talking about rights here. This open meeting was widely reported by the Guardian newspaper of 5th April 1997 and we resolved as follows. Ṣé ń gbọ́ tán ṣe ń ta kéde pàpàpàpàpà? A. That henceforth and without prejudice to traditional gifts to those who may be traditionally entitled to such gifts, Obas should be buried according to their religious belief, which or as may be decided by their family. Oh, Olúwo, ṣé Rashidi? Ẹ máa fi yẹn sílẹ̀, ṣèbí Rashidi tó jẹ́ pé ṣèbí kínní ni. Tá bá ń sọ̀rọ̀, ẹ má sọ̀rọ̀ ti Rashidi Amugbo. B. That the children of Obas be allowed to perform memorial service or other social ceremonies after the demise of an Oba. Nígbà tí uncle tèmi, Olójòdú Abíọ́dún, Síkírù Ọbátúlá, nígbà tí wọ́n ti ṣe gbogbo nǹkan tó máa ṣe, píìnì báyìí kò jábọ́ nílùú. It was total calm. Everybody go home. Nothing. No celebration, No anything, no noise in the community. What nonsense are you talking? What rubbish are you people telling me? I know I don't know much, but I know a little bit. And the little bit that I know, it will be so good for you, useful to you and to your children's children to come. Make an archive of it. By passing this resolution, I think we have moved on and modernized our traditional system, although there are still instances where some families are hazards when the Oba dies. Ọba ò wàjà mọ́, ọba kú ni. It is more a matter of extortion, yes, than a desire to revert to the past. There are also cases where the family of the Obas, through lack of funds, abandoned the body to the community. What a sacrilege. No Oba is abandoned. No Oba should be abandoned. No Oba's corpse should be abandoned. But nítorí ẹ̀yin oníjẹkújẹ, what should we ask the family to bring? Ọlọ́run rí gbogbo yín. Alálẹ̀ rí gbogbo yín. Gbogbo ẹ̀ gbogbo ẹ̀ ẹsẹ̀ mẹ́fà ni. Baba is still talking here. My view on this is that the local government or the state government should statutorily make specified funds available for the burial of an Oba. We must not go back to the past. He was insisting in there. I have attempted to galvanize Ijebu land through our Obas. And Oba is a symbol of unity and community. They have all become rally points of our people. Quote from Awujale, the autobiography of Oba S.K. Adetona, GCON, pages 201 to 214. Just select and join them together. Ọ̀rọ̀ rẹ o, gbogbo ẹ̀yin ìyá ìyá, gbogbo ẹ̀yin bàbá bàbá, ládéládé, lóyè lóyè, ọ̀tọ̀kùlúùlú, what have you to say? Gbogbo ẹ̀yin afọbajẹ oníjẹkújẹ oníjẹújẹ lẹ́wà ìjẹújẹ yẹ ti jẹ títí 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 ká balẹ̀ jẹ́ ká bọ̀nà jẹ́ gbogbo kú mi dorí omi dorí kodò ojú ò tẹ̀yìn ara ọlọ́yè yìí ẹsẹ̀ yìí kẹ́ ò yí padà kẹ́ẹ̀tì máa ṣe sí ẹ̀. Kí ni èròǹgbà gbogbo ẹ̀yin bàbá mi? Kí ni èròǹgbà ẹ̀yin ìyá mi? Ọkọ yín sí ìgbésẹ̀ tí aláyélúwà ló gbé yìí. If you have something to say, you are free to call in. I will give 15 minutes for whatever you want to contribute. You can call on WhatsApp +32488259707. +32488259707. The line is open now. Ẹ bá wa dá sí ètò náà. Kí lẹ ní láti sọ? Ṣé ẹni tí wọ́n ti sọrú nǹkan báyìí fún ní ọmọ kékeré ara ẹ̀ at the age of 26 pé tó bá ti kú Wọ́n máa gé lápá, wọ́n máa gé lẹ́sẹ̀, wọ́n máa fi pọ́npọ́n, wọ́n máa fi fọ́ orí ẹ̀ dànù ni. Wọ́n ti sọ pé, mo tún gbọ́ nínú fídíò kan, wọ́n ní pé wọ́n sọ fáwọn wípé wọ́n máa so àwọn kọ́ sókè, wọ́n máa da orí wọn kodò. Ẹ̀yin tẹ́ wà, ẹ̀yin ìwà rẹ̀ fà, ẹ̀yin tẹ́ wà nídìí gbogbo ẹ̀. Ẹ̀mí ráyé tàbẹ́ ò ráyé. Ayé Olódùmarè. Ẹ̀mí ráyé tàbẹ́ ò ráyé. Ṣé ẹ ráyé yín ní open market? Ṣé ẹ rí ayé yín ní open market? Oshodi market. God bless you, my love. +32 488 259 707. If you want to make any contributions, you want to say something, you are free to call in, please. +32 488 259 707. Now, while awaiting calls, if any, this is the new Olorogun, the regent. Regent means Adele. This is the new regent tí wọ́n mú láti jókòó sí orí àpèrè. Ṣó yẹ kó ti yá yá bẹ́ẹ̀ kíákíá. The breaking news in Ijebu Ode officially that Olorogun Dr. Sonny Folorunsho Kuku, who is currently the regent of Awujale, is to serve as the acting Awujale of Akile Ijebu land until a new Awujale is elected and crowned. Congratulations, we congratulate you, sir. Let me show us some video, a very short video clip, and you will hear.
Kókó ṣó ti rí bó ti ń ṣẹlẹ̀ ní Àgùṣẹ̀mílé ńlá báyìí o. Ó ti rí, wọ́n ti bẹ̀rẹ̀ o. Wọ́n ti bẹ̀rẹ̀ sí í ṣe bó ṣe máa mú ọba ẹ̀mí sílẹ̀ o. Preparation wọn máa mú balẹ̀. Ó ti ṣẹlẹ̀, ó ti rí sìn. Ẹ máa mú ọba ẹ̀mí dẹ̀ ní Àgùṣẹ̀mí ní ilé ńlá. Ó ṣe Buhari náà ṣó ti rí o. Kókó ṣó ti rí o. Èyí báyìí ò ń ṣòmù o, ò ń ṣòmù Ìjẹ̀bú o.
Now, let's talk about the new family. Let me quickly search for it. The new family tó máa fa ọmọ oyè lẹ̀. Where is this note? So I will soon go offline. We continue. Bí àwọn alálẹ̀ bá ṣe tún tọ́ wa sọ́nà. I have the list of names. Ẹ jọ̀ọ́, ṣé kò ti yá jù? Wọn ò tẹ̀ jẹ́ kátẹ́gùn fẹ́ sí bàbá yìí rárá. Where is my, I think it should be in my working board. I pray so. My working board. Now, a word of advice. I want to advise Governor Dapo Abiodun. I beg of you. You've done your best. You've done your part. Keep off.
Remove your hands. Remove your hands. You've done your part. You've carried out what Kábíyèsí wanted. Leave them to their choice of selection. Remove your hands, sir. Torí gbogbo yín tẹ̀ ń sọ pé ẹ ìṣẹ̀ṣe, wọ́n ṣe kinní kan, wọ́n ṣe kinní kan, ẹ lọ sí mọ́ṣáláṣí, ẹ lọ sí ṣọ́ọ̀ṣì, irọ́ lẹ dẹ̀ ń pa. Ó ní ìtẹ́ fi ń sáré láàárọ̀, ó ní ìtẹ́ fi ń sáré lọ́sàn-án, ó ní ìtẹ́ ń lò kẹtó tẹ́ bá wà nínú ọ́fíìsì. Every one one hour ló ní nǹkan tẹ́ ń gbé lura. Mẹ́ra tán ra mi jẹ́, mẹ́à ṣàṣe dànù, mẹ́à bá tara mi tí o, mẹ́à gbógun tira mi. Governor Dapo Abiodun of Ogun State, remove your hands. I received the new announcement. Governor Dapo Abiodun of Ogun State has finally signed into law the controversial chieftaincy bill stopping the imposition of rituals during the installation and burial of an Oba. It concerns you not, sir. It concerns you not. All this Oyibo madness that is going on, they are doing it. When Queen Elizabeth passed on, we know what happened. We saw it. We are fortunate to have 24 hours, 24/7 news round the world. Àmọye àwọn tí tó jẹ́ pé Charles ó dúró níwájú wọn, ó bọ̀ wọ́n lọ́wọ́ lásán báyìí. Wọ́n ta ń fẹ́ ni. Ní, ah, it's the shock, it's the emotion. Àmọ́ bó ṣe ń lọ. Aláàbí ń palẹ̀ ogun mọ́, òrìṣà má jẹ́ ó tẹnu mi jáde. Stop the fuckery, sir. You've done your bit. You know, fussy. You sign another bill. Good for you. Remove your hands, sir. Spiritual advice. As òjíṣẹ́ Ọlọ́run alààyè, keep off. It concerns you not. With the signing of the bill, Ogun Obas can now be installed without the usual seclusion rites. It's impossible. How is he going to know who is who? Who his subjects are? The people that matters in the country, in the community, in the area. Governor Dapo Abiodun, I'm advising you as a sister and òjíṣẹ́ Ọlọ́run alààyè. Put yourself aside. It concerns you not. Give unto Caesar what belongs to Caesar, says the Bible. Ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe. With the signing of the bill, Ogun Obas can now install without the usual seclusion rites. It's impossible. Known as Ipebi, they must not do Ipebi again.
How is the person going to learn and to know about the community and the people he is to rule over? I tagged you. You might be watching me directly, or your PA might be recording it for you. This is for you, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún. Ó tó. But Ọlọ́run ọba ò tún wá ní jẹ́ kí o gbọ́. Wọ́n tó o bá gbọ́, ẹni jàre ọ̀rọ̀. Charles lọ sí pèbí. Prince Charles ó lọ sí pèbí. Bó tẹ̀ jẹ́ pé ìyá ẹ̀ gangan ni queen tó yẹ pé day to day activities he knows about it, but there are some things they have to release to him. Ó lọ sí pèbí. This ẹ̀sìn tá a tẹ́wọ́ gbà yìí. Give unto Caesar what belongs to Caesar. Dàpọ̀ Abíọ́dún, keep off. You are now bitten more than you can chew. Máa dá wàhálà lẹ́ rògbòdìyàn sílẹ̀ nílùú. Or what many describe as orientation camp for a new Oba. So Oba will not have any orientation at all. What are you telling me? What are you signing? Be careful. Be extremely careful. Keep off. Also, the law allows a deceased Oba to be buried in accordance with the religion instead of being buried by traditionalists. It's written, it's there in the Daily Post. Ọmọ, you dey ṣeré. Hey, hey. And you yourself, orí àpèrè tó wà yẹn, as the governor, you know iye ilẹ̀kùn tí wọ́n náà kàn. Keep off, lest you burn your fingers. Point number one, according to you. I'm reading for me. I hope that the law also clearly states that no Oba should expect anybody to prostrate before him. Ja! Wọn ò gbọ́dọ̀ dọ̀bálẹ̀ fọba mọ́. Ṣùgbọ́n nínú chọ́ọ̀chì, wọ́n kúnlẹ̀ fún pásítọ̀. Ní mọ́ṣáláṣí, wọ́n bẹ̀rẹ̀ mọ́lẹ̀ káàfà. What do you think you are doing, Dàpọ̀ Abíọ́dún? Ọmọ ọlọ́mọ ló dùn rán níṣẹ́ dé torutoru o, be warned. Ọmọ ọlọ́mọ ló dùn rán níṣẹ́ dé torutoru. All these things that you are writing. Hey. Yẹ́rọ́kọ́ mi múgbẹ́múgbẹ́ ẹ̀sọ́ ẹ̀. Yẹ́rọ́kọ́ mi láti kẹ̀nẹ́. Aya Adedayo JP, God bless you, my love. Dapo is still saying, I hope the Obas also know that we will now be shaking hands Hey, sacrilege. Dapo, you are biting more than you can chew, my darling brother. Yẹrẹ ní kọ́. You'll be shaking Oba's hand. Go and try that with Bini Oba if you will not dry up where you are standing. You will shake hands with them anywhere you see them, and they have no right to feel offended. Much love to her, my darling. Hug and kisses. The Obas, Dapo Abiodun is saying all this rubbish and jargons. Oh. The Obas cannot, by virtue of his office statue of Obaship given to him by a governor, be talking about a kingdom. He has no kingdom because the land should also abolish that along with rituals. Hey! Dàpọ̀ Abíọ́dún. Àánú ẹ ń ṣe mẹ́. Ọmọ ọlọ́mọ lódò ránṣẹ́ dé torutoru o. You spouting out this garbage. I give it to you. Yeah, it's because you know you are, this is your last tenure on the seat as the governor of Ogun State. That is why you have the audacity to write such nonsense out. Queen Elizabeth doesn't shake hands. And if she is to shake hands, she will never shake your hand to hand. She always wears gloves, hand gloves. Just like me, I hardly shake hands. If I shake hands with anybody, that means I've already checked you. And if I should embrace you, Oba has no kingdom anymore. He only has an office. You are sick. Are you not a Yoruba? Kai. Kai. He can't be claiming he owns this land and that land. Ọmọ ọlọ́mọ lódò ránṣẹ́ dé tòrutòru. Rántí pé àwọn Yorùbá máa ń sọ pé ẹran tó bá da fánù la máa fi ń kó fa. Wọn ò ní forí ẹ kó nǹkan tí kò kì í ṣe tiẹ̀. All in the name that you are sitting as a governor. They ask you to do this. And you too, you come out and be saying, Oba has no land, Oba has no right on the community. He as a sister, I beg of you, keep off. No, he cannot own a palace. It's an office. Baba Obasanjo will not do that. Baba Obasanjo is such a wicked soul. He will not tell Dapo Abiodun that don't go that far.
Ẹ mọ àwọn bàbá yìí. Yá, ẹ pè wọlé mọ́dà. Mo rí message yìí tó pop up. Ẹ pè wọlé, ẹ pè wọlé. You are free, you are free, you are free, you are free to call in. Ẹ pè wọlé, ẹ pè wọlé tẹ́ bá fẹ́ pè wọlé. Ẹ rí bí mo ṣe ń làágùn. Now, this is the head. Ẹ káàbọ̀ sórí ètò. Ẹ káàbọ̀ sórí ètò.
Hello, ma.
Hello, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ètò mà.
Ètò ń tò, elétò ń tò, ẹ ṣé o, ìyá mi.
Ah, ó ní agbára o.
Oh, in fact, ó ní jagbára lọ, ìyá mi. Ẹ bá wa fetí, ẹ ti fetí àgbà gbọ́, ẹ bá wa digest ẹ o.
Ẹ kú ètò, ẹ dẹ̀ káàbọ̀ gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform.
Ẹ máa sọ̀rọ̀.
Èyí tá a bá lè sọ ńbẹ̀ á sọ, èyí tó ń bá máa gbọ́ náà á gbọ́.
Bẹ́ẹ̀ni.
Tó ti yé yín mà.
Bẹ́ẹ̀ni.
Ṣe rí ọ̀rọ̀ tó ń lọ nílẹ̀ yìí, ọ̀rọ̀ tó ń lọ báyìí, àfi kí Olódùmarè kó intercede to nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ṣe rí ẹ, àwa náà kéré nínú ayé. A mọ gbogbo nǹkan tó ń lọ. A mọ gbogbo nǹkan tó ń lọ. A lè má sọ̀rọ̀ ká má sí ní position pé kìíní. Ṣe rí, ká sọ ibi tí òtítọ́ ọ̀rọ̀ wà. Christian ni mí, alábàáláyé, mo mí ìṣẹ̀ǹbáyé, ìdílé tèmi ó wà ńbẹ̀. Wípé kéèyàn wà ní nǹkan ìṣẹ̀ṣe. I came from that family. A ní Muslim gẹ́gẹ́ bí ṣe máa ń sọ, a dẹ̀ ní Kristẹni. Ṣe rí, wọ́n ní kí wọ́n fi ohun tó ń ṣe Késárì fún Késárì. Tó ti yé yín? Ṣe rí ọ̀rọ̀ oníjọba dé, wọ́n lè bínú o, àwọn oníjọba lè bínú o, but òótọ́ ọ̀rọ̀ ní kó má sọ òun. Òótọ́ ọ̀rọ̀ kò ní kó má sọ òun. Mo sọ kinní kan nínú program nígbà kan wípé tí ohun kankan bá máa ṣẹlẹ̀ nínú ìlú, àwọn olóró dé, although I'm not into that ìṣẹ̀ṣe something.
Ẹ máa sọ̀rọ̀ yín lọ, à ń gbádùn yín.
Tí anything bá máa ṣẹlẹ̀ nínú ìlú, àwọn olóròdé wọ́n á ṣe ètùtù tó yẹ pé kinní yẹn á ká kúrò nílẹ̀. Níbo la fi gbogbo kinní yẹn sí? Táwa sì torí pé à ń ṣe mùsùlùmí àbá à ń ṣe kìrìsìtẹ́nì ká dẹ̀ da gbogbo nǹkan rú. Wọ́n ṣe àkíyèsí sí nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú wípé ara àwọn nǹkan tí wọ́n ń ṣe yìí, òun ló ń fa wàhálà ìdààmú sínú ìlú. Tó rò bóyá ẹ̀sìn kan torí pé wọ́n ti hate ẹ̀sìn yẹn, òun ló ń ba ìlú jẹ́. No, no. Èyí táwa mùsùlùmí ń ṣe nínú ẹ̀ gan ló ń jó òun. Èyí táwa kìrìsìtẹ́nì ń ṣe nínú ẹ̀ ló ń jó òun. Ṣé ti yé yín? Ṣé rí, tí wọ́n bá ń ṣe nǹkan tí wọ́n rò wípé bóyá àwọn ń lo agbára àbáwọn ń lo láti fi cut some other things, wọ́n ń ṣera wọn ní o. Wọ́n ń ṣera wọn nítorí pé kí ni? I'm a Christian and I'm a wòlíì. Ìṣẹ̀ṣe làgbà. Ó wà nínú ìwé mímọ́ gbàǹkà gbọ́n pé kí wọ́n fi ti Késárì fún Késárì. Ṣé ti yé yín? Bàbá tó wàjà yìí, bàbá yẹn ti sọ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nǹkan tí wọ́n fẹ́ kí wọ́n ṣe fáwọn. Kí ló dé tí wọ́n ń twist kiri? Kí èmi ṣe rí, I won't be sorry for what I'm going to say. Kí ló kan ìjọba nínú oníṣẹ̀ṣe dé? Ẹ wo gbogbo nǹkan tó ń lọ nísinsìnyí. Ifá ló ń yan ọba. Tẹ bá wo gbogbo àwọn ọba tó wà níta ń sìn yìí, àwọn ọba I gonna say, àwọn ló wà ńbẹ̀.
Bẹ́ẹ̀ni, jẹ́nsí.
Àwọn ọba tó jẹ́ pé they know nothing about ìṣẹ̀ṣe. Ifá kọ́ ló mú wọn.
Check.
Irọ́ ni Ifá pa tó fi mú wọn, tó fi wọ́n sórí àpèrè tán wà.
Ifá ò kí purọ́, àwọn èèyàn náà, àwọn èèyàn ní owó ni.
That is the reason why tó jẹ́ pé wọn ò lẹ́nu ńbẹ̀. Wọn ò ní ẹnu kankan níbẹ̀. Ìwọ tó bá mọ̀ wípé o ò lè ṣe ìṣẹ̀ṣe, o ò nídìí láti lọ sí ipò ọba. Because you need to follow what tradition is. Kì í ṣe ìgbà tó yẹ pé tó bá jẹ́ tán, it means that ẹ̀ ń purọ́ jẹ oyè yẹn ni òun ní gbogbo nǹkan ṣe rí rúdurùdu. Ẹ̀ ń purọ́ lọ sórí àpèrè, òun ní gbogbo nǹkan ṣe dàrú ní ilẹ̀ Yorùbá. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tí ọ̀rọ̀ wà. Ẹ ti da gbogbo ẹ̀rú, ègún dẹ̀ ń jà lórí gbogbo yín. Irọ́ lẹ fi ń múyàn ká, irọ́ lẹ fi ń jẹ oyè ọba tí ò dẹ̀ gbọdọ̀ rí bẹ́ẹ̀. Kò mí pé bóyá kéèyàn lówó kó lọ́rọ̀ kẹ́ tó fi jẹ ọba. Ohun tí Ifá bá mú, Ifá irọ́ ti wà ń sìn. Àwọn tó ní Ifá òtítọ́ wọn ọ̀pọ̀ tó àwọn tó ní irọ́ lọ́wọ́ tó lọ ń fowó rà. Nítorí tí ó bá jẹ́ bẹ́ẹ̀ ni gbogbo rédèrèdè rádaràda tó ń ṣẹlẹ̀ nísinsìnyí kò yẹ kó ṣẹlẹ̀. Àwa náà ṣàtìlé ọba wa.
Bẹ́ẹ̀ ni o.
Àmọ́ bó ṣe ń lọ. Àmọ́ bó ṣe ń lọ. Ìjẹ̀bú Òde, Ìjẹ̀bú Òde kì í ṣe ìlú tó jẹ́ pé ẹ máa máa da gbogbo ẹ̀ ríboríbo. Àwọn tẹ̀dẹ̀ ń kọpí rèé tó jẹ́ mùsùlùmí. Àwọn mùsùlùmí tó wà ń ta, ẹ lè wá antagonize mi o, I don't care, but what I will say, I will say it. Ẹni tó bá ní etí kó gbọ́ ohun tí ẹ̀mí sọ fún wọn. Tó ti yé yín?
Àgbọ́yé.
Àwọn ẹlẹ́sìn tẹ ló ń kọ́pì, wọ́n ní ẹ̀sìn tó ń sìn o, wọ́n ní abọ̀rìṣà táwọn náà ń sìn nílùú wọn o. Wọn ò fi dàlú wọn rú o. Wọn sì torí pé torí àwọn jẹ́ mùsùlùmí ń bẹ̀, wọ́n fi da ìṣẹ̀ṣe ìlú wọn rú o. Nítorí pé mi ò mọ reason why tó jẹ́ pé ẹ lọ mú ẹ̀sìn ẹlẹ́sìn, ẹ wá fi ń da ìṣẹ̀dálẹ̀ tiwa ní ilẹ̀ Yorùbá, ẹ wá fẹ́ fi máa wá dàrú nítorí pé ẹ gba wèrè mẹ́sìn. Saudi Arabia, wọ́n ní ẹ̀sìn abòrìṣà tí wọ́n ń sìn o. Ìránì, wọ́n ní ẹ̀sìn abọ̀rìṣà tó ń sìn o. Wọ́n ò fi dàlú wọn rú o. Ó ṣe jẹ́ pé nítorí pé yìí gba wèrè mẹ́sìn, ẹ fẹ́ fi máa da ìṣẹ̀ǹbáyé, ìṣẹ̀dálẹ̀ wa, ẹ fẹ́ fi máa dàrú. Èwo nínú yín tẹ́lẹ̀ gba wèrè mẹ́sìn tẹ́ẹ̀kì lọ́ọ́ màgbo? Èwo nínú yín ni ò kí ń màgbo kẹ́ ẹ bọ́ síta láti kékeré yín wá, kẹ́ ẹ bọ́ síta tó yẹ pé gbà tẹ́ wá dàgbà tán, tẹ́ ẹ go into politics, ẹ fẹ́ fi da gbogbo ẹ̀, ẹ fẹ́ ti fi dàrú ná. Politics ọ̀tọ̀ ọ̀tọ̀, tradition ọ̀tọ̀ o.
Bẹ́ẹ̀ni.
Politics ọ̀tọ̀, tradition ọ̀tọ̀. Kẹ́ ẹ jẹ́ kí gbogbo nǹkan kó lọ déédéé nínú ìlú, kẹ́ ẹ jẹ́ ké bó ṣe yẹ kó ké. Because ẹ ti fi gbogbo ẹ̀, ẹ ti fi politics, ẹ ti fi da gbogbo nǹkan rú. Tí Gómìnà Dàpọ̀ Abíọ́dún bá ń gbọ́, mo mọ̀ pé ogun wọn máa wà lórí ìlà tó máa máa gbọ́ ohun tá à ń sọ.
Gbogbo wọn wà lábẹ́.
Bọ̀dá yẹn gbọ́dọ̀ ṣọ́ra gidi gan ni.
Gidi. Ah.
Wọ́n gbọ́dọ̀ ṣọ́ra. Wọ́n step aside of what is going on at the moment. I'm referring to Governor Dapo Abiodun. If you like, he listen. If you don't like, he shouldn't listen. Because the repercussion is coming back to him spiritually. Yes. It's coming back to him spiritually. Kọ́ lọ kọ́, kọ́ lọ mú kíní recording, kọ́ lọ keep it. He should be careful. He should be careful.
Very.
He's in the office. Nothing concerning him about tradition things.
Nothing concern him. And it's not in the constitution that they should destroy tradition aspect of it. They should leave them the way they're doing it. Ṣe rí, òtítọ́ ọ̀rọ̀ máa ń dàbí ìsọkúsọ.
Bẹ́ẹ̀ ni, ó máa ń korò bí ìjọba.
Òtítọ́ ọ̀rọ̀. Then kí wọ́n kìlọ̀ fún àwọn tí àwọn onímọ̀dàrú ní Ìjẹ̀bú Òde, kí wọ́n ṣe bó ṣe yẹ kí wọ́n ṣe kó lè bá a rí bó ti yẹ kó rí. Ṣé ẹ rí, ẹ lọ kọ́ sílẹ̀ o. Ṣé ẹ rí, gbogbo ẹni tó bá da gbogbo ìrìn àjò irú, wọ́n máa rí ìjà Olódùmarè o. Ẹ lọ kọ́ sílẹ̀ o. Ẹ má fi ẹ̀sìn, ẹ má fi da nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìlú Ìjẹ̀bú Òde, ẹ má fi dàrú o, nítorí ìṣẹ̀ṣe ti wà kán tó bring gbogbo religion this thing ó ti wà. Kì í ṣègbà tí olúkálùkù gba wèrè mẹ́sìn lè wá fẹ́ dojú gbogbo nǹkan bolẹ̀. Ẹ jẹ́ ká ṣọ́ra gidi gan. Ẹ jẹ́ ká ṣọ́ra gidi gan. Ìwọ tó bá dẹ̀ ń tẹ ifá, tẹ ifá ní ọ̀nà òtítọ́, nítorí ogun máa jà o. Kì í ṣe ogun oníbọdé o, kì í ṣe ogun oníbọdé. We are talking about spiritual aspect of it.
Of it, yeah.
Ẹ lọ ṣọ́ra, ẹ jẹ́ kí wọ́n ṣe é bó ṣe yẹ kí wọ́n ṣe é. Ẹ má fi èrú, ẹ má fi ṣe ohunkóhun, ẹ má fi èrú ṣe ohunkóhun o, nítorí pé ẹni tó bá ṣe ohun èrú ní nǹkan tó ń ṣẹlẹ̀ yìí, ẹ máa rí wàhálà gan ni o. Ẹ máa rí wàhálà gidi gan.
Ẹ ṣé.
Now, gbogbo ohun tó yẹ káwọn ọba follow, àwọn ọba ilẹ̀ Yorùbá, wọn ò follow ẹ̀, because èmi kàn máa wò, I see a lot of things going on. Mo kọ́ sórí platform yín wípé àwọn ọba Sàkàdẹ́lì òun ló wà lórí oyè ńsìn.
Bẹ́ẹ̀ ni o.
Wọn ò lè jáde lọ síta kí nǹkan fẹ́ ṣẹlẹ̀ fún wọn. Ọba Orímọlúsì káre láyé ìgbà yẹn tí wọ́n lo tọ́ máa ní egbé kégbé gbà wọ́n lọ síbi báyìí tọ́ bá fẹ́ dojú kọ nǹkan kan lọ́nà. Ẹ wo bọ́n ṣe ń pa àwọn ọba yẹ́lẹyẹ̀lẹ.
Ẹgbẹ́ tó bá gbé ẹni ọba nísìn, àwọn ọba àsìndígbé bá gbé wọn, abẹ́ obìnrin ló ń gbé wọn lọ. Àwọn aláràkà wọ́n ti lá pléètì kú dànù àṣẹdà.
Gbogbo pati, gbogbo ẹbọ jíjẹ ni. Gbogbo ẹbọ jíjẹ ni. Ṣé rí i, ẹ jẹ́ ká padà sí bí ìlú ṣe wà. Gbogbo ilé ìtẹ́ ẹ sọ wípé wọ́n ń gé orí, wọ́n ń gé ẹ̀dọ̀, wọ́n ń gé kinní, ṣójú yín ló ṣe?
Irọ́ ni gbogbo ẹ̀.
Ṣójú yín Ṣójú yín náà ti gé orí àti ẹ̀dọ̀?
Ṣó wà bẹ́ẹ̀?
Because nǹkan táwọn most Muslim tí wọ́n ń talk about nìyẹn.
tí wọ́n ń sọ nìyẹn.
Ṣé ojú yín náà ti ṣe gé ẹ̀dọ̀ àti ìfun wọn? Because a máa ń tàm everything, because wọ́n ti sọ pé kí là ń jẹ, ọba là ń jẹ. Does that mean pé wọ́n ń gé ẹ̀dọ̀ wọn àbí wọ́n ń gé ìfun wọn? Ẹ má fi ọ̀rọ̀ da ilẹ̀ Yorùbá rú. Àwọn ọ̀rọ̀ àlùfàǹṣà tẹ́ ẹ̀ mọ̀ túmọ̀ ẹ̀, ẹ má fi da ilẹ̀ Yorùbá rú. Ẹ wo bí gbogbo ìlú ṣe rí, ilẹ̀ Yorùbá particularly. Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ.
Gbogbo ẹgbẹ́ ni táútáú. Ẹ́.
Ẹ wo bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ẹ wò ó, àbọ̀rò kágbọ̀, ṣùgbọ́n níjẹ̀bú Òde kan lọ ṣọ́ra. Gbogbo àwọn tó fẹ́ ṣe kinní oní ọba dé pé kinní kan mú right person síbẹ̀. Tí ẹ bá lọ mọ́ ẹni tí ò kì í ṣe right person, ẹ máa dààmú nílùú yẹn o. But ẹ má fi kó bá àwọn ìlú tó àtàṣì mọ́ yín.
Ẹ mú right person. Ẹ má ti torí owó, ẹ má ti torí ipò kẹ́ ẹ fìyàn lọ́jọba o. Ẹni tí ọba bá tọ́ sí, òun ni kẹ́ ẹ fi jọba níjẹ̀bú Òde. Bó ṣe jẹ́ nìyẹn o.
Ẹ ṣé, ìyá mi.
Kí Governor Dàpọ̀ Abíọ́dún Kán ṣọ́ra wọn.
kó lọ ṣọ́ra.
Kán ṣọ́ra. Mo mọ̀ pé wọ́n á máa wo fídíò yìí, kán lọ keep ẹ̀. Kán má dá sí nǹkan tí ò ń ṣe tiwọn o. Because he wasn't there when the man was chosen as a king. Bó ṣe jẹ́ nìyẹn.
Ẹ ṣé, ìyá mi, mo dúpẹ́ lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, a máa rí yín bá ìmísí ọ̀tún láṣẹ Èdùmàrè. Nígbà tó ní kí Kámọ́sù kó wá pass bill, ẹni ẹlẹ́ni ó yá ajá padà nù pé ta lẹ fẹ́ forí ẹ̀ fágbọ́n. Ẹni tó bá ti orí ẹ̀ fágbọ́n kò ní, in fact, omi tóró ẹ̀ ò ní ta sí lẹ́nu. Uncle Dàpọ̀, Mr Dàpọ̀, Olóyè Dàpọ̀, tẹ máa gbé fìlà pa àsìkìwé sórí wò ó, my brother, keep off. Ẹran òun ni kò ṣe jẹ. So di àwọn tẹ́rí tí wọ́n ń tòjọ, tí wọ́n ti ń lùlù tán ti ń ṣe, see how wicked my people are. Ẹni tó kú kò ilẹ̀ ò tí ì flat mọ́, ẹ̀yin ti jókòó, ẹ ti ń ṣe pé ẹ fẹ́ yan ọba. Ṣe bẹ́ẹ̀ tí ẹ máa ṣe nínú ilé yín, ṣe kẹ wá tẹ́ fádà síta? Ẹ rántí àwọn tí wọ́n ṣẹ̀, tí bàbá wọn, ọkọ wọn, ẹ̀gbọ́n wọn tó ṣẹ̀ṣẹ̀ kú, ẹ ti gbé pangolo síta. Ọmọ kóòtù òjíire. The Fusengbuwa ruling house is next in line to select the next Awujale between these names. Olúfàdí, ẹnìkejì, Adésìnbọ̀ Túnwàṣe, ẹnìkẹta, Ṣẹ́náwọ̀, ẹnìkẹrin, Òkúyàndọ́wò Yàndéwò, Òkúyàndéwò. Ah, orúkọ yẹn, ìtumọ̀ yẹn le. Òkúyàndéwò. Ẹnì karùnún, Ọ̀ṣínúgà, ẹnì kẹfà, Adékẹnú, ẹnì keje, Adébíyì, ẹnì kẹjọ, Adébẹ̀rù. Ọmọdé ò débi ẹ̀rù ló ní kí ló ń dún mọ̀wúrú mọ̀wúrú mọ̀wúrú, kó má ṣe dún mọ̀wúrú mọ́. Olórí ọmọọba Fúṣẹgbúwà ruling house, Dr. Adékúnlé Hasan, akínyìn o, àfiyèsí o. Ọmọọba ńkọ́? Ọmọọba Osaki o, mi ò lè ṣe kábíyèsí fún yín o, Sáàkì ni mo lè kí yín o. Ọmọọba ńkọ́? Ọmọọba o. Eh? Mr. Dàpọ̀ Abíọ́dún, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún, ẹ̀sọ̀ pẹ̀lẹ́, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń kàgbọ́n. Ọmọ ọlọ́mọ lọmọ Yorùbá máa ń rán níṣẹ́ dé tòrutòru. All this nonsense you wrote is not possible. Keep off. Keep off, my darling brother. Keep off. Mo ṣèyí, mo dúró náà o. Àṣeṣe túnṣe láṣẹ Elédùmarè ọba. Mo ní àlejò tí mo máa gbé wá ní ọ̀sẹ̀ tá a máa mú yìí, ọ̀sẹ̀ tó ń bọ̀ yìí. Mo ní àlejò tí mo máa gbé wá. Mo máa gbé àwọn àlejò wá ní ọlọ́kọ̀ọ̀kan èjì èjì tó máa wá là wá lọ́yẹ̀ lórí ìṣẹ̀ṣe, lórí ìfọbajẹ, lórí this and that and that and that and that. Apótómapòrò kìíní kò fúra gbọ̀n. Èmi lọmọtádé ṣe ẹ fún ṣayọ mi ríwọ ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́ láti ṣẹ̀rí ọlọ́fin mo lè ìdílé onígbàkúlé gba ẹ̀kúlé. Ẹ jẹ́ ká máa ṣe jẹ́jẹ́ o, ẹ jẹ́ ká máa tẹ̀ jẹ́jẹ́. Níbi tílẹ̀ bá ti sán, àní gbẹ́sẹ̀ síbẹ̀. Mr. Uncle Dàpọ̀ Abíọ́dún, a word is enough for the wise. Keep off all this rubbish you wrote down, sir. Ẹ má sọ àwọn ọmọ ọlọ́mọ àtàwọn ìyàwó yìí dolórí burúkú because ìgbà tí ìgbà mú ni kẹ́ríkẹ́rí ló ń bá lọ sóde. People before you, they gave them to pass this bill. They didn't. But you are now being used as a scapegoats. Now you are saying that Oba is nothing anymore. You cannot prostrate for Oba. You cannot kill them. Kábíyèsí. Ó máa máa bọ̀ wọ́n lọ́wọ́ ni. Ẹlòmí tẹ́ bá lọ bọ ẹlòmí lọ́wọ́, wàá gbẹ. Wàá gbẹ kú, wàá gbẹ mọ́yán gan. Ọwọ́ ẹ̀yẹn gan ìwọ kan ló. Èmi ni tí ní tòótọ́. Olúwatóyìn Ọbátúlá. Ọmọtádé ṣe Ẹfúnṣayọ̀ láti Ìṣẹ̀rí Ọlọ́fin wọlé. Ọmọ ọba, ìyá ọba, ọba láyé ara mi. Uncle Mr. Dàpọ̀, tíṣu ẹni bá tó bá tú, a máa ń fọwọ́ bò jẹ ni. For you to send out and sign this nonsense bill.
Mo dé wẹ́rẹ́ bí èjì alẹ́, mo dé kùtùkùtù bí èjì òwúrọ̀, mo dé pápápá bí èjì ìyálẹ̀ta. Adéyẹmí, mo tún dé pẹ̀lédè tuntun, ẹ súnmọ́ bí kájọ gbé yẹ̀ wò. Òótọ́ lọ̀rọ̀ wọn àgbà tí wọ́n ní olótìítọ́ kì í lẹ́ní. Bẹ́ẹ̀ ni olóòótọ́ ìlú ń gan ló ṣìkà ìlú. Ìpàkọ́ òkúkú gbọ́sùn tí orí ẹlẹ́gàn ló kúkú bàjẹ́ pátápátá. Bólógìní bá wọlé, gbogbo èkúté ilé a sì fèrègé. Ìmọ́lẹ̀ dé, dandan ni kókùnkùn paradà. Ọmọtádé ṣe dé, gbogbo ẹ̀yin oníwà ìbàjẹ́, ó yá, ẹ paramọ́ o. Ọlọ́mọ Plenty ti dé, ìmọ́lẹ̀ ti dé. Akọni obìnrin bí ọkùnrin, Àmọ̀kẹ́ ọmọ ọlọ́kọ̀ nílé Ìṣẹ́rí. Obìnrin kan bí ẹgbàágbèjì ọkùnrin, kò sójú abẹ ní kò wà yìí. Ìgbógun ti ìwà ìbàjẹ́, ìwà ìmọ̀tara ẹni nìkan, wọ̀n bílíkì wọ̀n bìyà. Ìwà bámúbámú ni mo yó, èmi òkúkú mọ̀ bẹ́bí ń pọmọ ẹnìkọ̀ọ̀kan. Òun ni ìyá mi Ọlọ́mọ Plenty yìí lòdì sí pátápátá. Gbogbo ẹ̀yin ọba alábọ̀dé ilẹ̀ Yorùbá, pàápàá jùlọ nílé Àwórì yìí, ẹ lọ tọwọ́ ọmọ yín bọ́ sọ. Ọmọtádé ṣe máa sọ̀rọ̀ ẹnu rẹ̀, aráyé ò ní mú ọ sí. Múnimúni kì í kúkú mórìṣà. Èdùmàrè ọba mi ò ní gbóhùn ẹnu rẹ láéláyé. Ẹnu rẹ ò ní pa ọ́, ò sì ní tẹnugbó bí ọwọ́ láṣẹ Èdùmàrè. Akíkanjú ni ọ́, akíkanjú ń làwọn bàbá tó sì ọ́ sílẹ̀ tó o pé kí n bá ọ délé níṣẹ́rí. Òṣù Àkẹsán ni ọ́, ọmọ ọlọ́kọ̀ tó ní ìṣẹ́rí mọ́lẹ̀, ọmọ wájú ọlọ́kọ̀ tí í sowó ẹ̀yìn wá ọlọ́kọ̀ àṣejígbara ìlẹ̀kẹ̀. Ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ ọ́ yẹbẹyẹbẹ lójú omi. Ilé ọmọ súnba àlá àlá agbélégbòye ògbóyè gbọ́lá, ọmọọba elérìgì gbẹ̀du, ọmọ olú ńlá, ọmọ ọlọ́fin àgbódèrè. Ọmọ akẹta òsẹ́rú ẹni, ọmọ Àkẹsán, Àkẹsán ńlẹ́rí agbẹ̀bí òmùwẹ̀, ọmọ arẹwà lákẹsàn, ọmọ onígbà ẹ̀kúlé. Ìwọ lọmọ ọlọ́run ìyàwó àṣà àlèdòyè, ọmọ alágbára ńlá mẹ́sàn-án, mẹ́ta lókun, mẹ́ta lọ́sà, mẹ́ta tó kù níbẹ̀ nílé níṣẹ́rí, níbi omi gbé ń dádé, ibi àjẹgbé ń wèjìgbára ilẹ̀kẹ̀. Ọmọ onílù kan gẹ́dẹ́gẹ́dẹ́, ọmọ onílù kan gẹ̀dẹ̀gẹ̀dẹ̀, èyí tí wọ́n fa wọ irinṣẹ́ níjọ́sí, ìran ẹrú ò gbọ́dọ̀ ju àfọlọ́mọ. Ọmọ káfọ pa wà, káfọ àjẹwà, káfọ gèdègèdè ọwọ́ wakọ̀ délé ìṣẹ́rímọlé Àkẹsàn lẹ́rí agbẹ̀bí òmùwẹ̀. Ọmọ epo wẹ́wẹ́wẹ́ níta Àkẹsàn, èyí tí ò ṣe fọkọ́ro, tí ò ṣe fàdárò, bí òsìrò ò gbọ́dọ̀ kúrò níbẹ̀. Ọmọ irinwó ọ̀pá ẹgbẹ̀rún àjẹ́, ọmọ àgbò dúdú mìíní jọjọ tí wọ́n mú wọkọ̀ tó di funfun nẹ́nẹ́, ọmọ pamí rọ́lá yìnyín orósù.
Ọmọ àjà tó ń ta gógó òjé, ọmọ oníyàn kókò tó mú jẹ̀gbẹ́ sí lọ. Ilé ọmọ onífẹ̀ẹ́ òòtólú, ọmọ adájọ́ owó rẹ mọ́.
Daddy God bless you, sir.
Ọmọ arúgbó olúfà tí ń tó òṣùmàrè bákẹ́sán ògajù gòbí ògajù kùkùté, dandan ni kó níbo àlémú lọ́wọ́, dandan ni kó níbo àgbékọ́rùn roko ọdẹ, nítorí kékeré ni bàbá yín ti ń kọ́ yín lọ́dẹ ẹ́ ṣe. Ọmọ akẹ́nu gbókẹ́rù ó bara ọ̀nà. Ọmọ womú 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 lóró òkúkú ké. Ọmọ orò ìjẹ̀bẹ̀ nílé ìṣẹ́rímọ́lé. Ọmọ oníkoro mẹ́bí màrì mẹ́bí màrì tí wọ́n mẹ́lòmíràn á jẹ. Èèyàn òkúkú ní nílé bàbá kó má ní tìyá. Tọ̀tún tòsì ńlá Àmọ̀kẹ́ Ọmọ́tádé ṣe fi jọ́mọ Àwórì, Àwórì pọ́nbélé ni, ẹ má yiri ẹ̀ wò rárá. Bó ti ń gbélé bàbá gaun ló ń gbé tìyá gùnkè. Ọ̀rẹ́gùn nílé àwọn màmá tó bí ọlọ́mọ, Ọ̀rẹ́gùn Akẹ́jà. Ọmọ ọlọ́rẹ̀gùn màjò, ọmọ ìgbín ńlá ṣẹnu gbọ̀ngàn, ọmọ ọlọ́tà odò aródẹdẹ wọ́mi ìgànmọ̀dẹ̀, ọmọ afẹ́ èlèjà. Ẹ̀yin lọmọ afipọ́npọ́ yọjú ẹ̀gbá, àfikó òǹkó tí yọjú ìdá omi. Bí wọ́n bá ní talẹ́ni tó ń kọrin ewì yìí sì yín létí, ẹ wí fún wọn pé Adéyẹmí ń lè mí ń jẹ́ Àrẹ̀mọ of Lagos. Èmi lọmọ wájú ọlọ́kọ̀ tí ń sowó ìwọ ọlọ́kọ̀ àti dìgbàrà ilẹ̀kẹ̀ ògèdègèdè ọlọ́kọ̀ tí ń tọ̀ yẹbẹyẹbẹ lójú omi. Àkẹsàn lẹ́rí ni mí, ọmọ àgbẹ̀ bí òmùwẹ̀.
That is my baby cousin. Àdúpẹ́, èyí tó kù ó di ní kòpẹ́kòpẹ́. Ayé ò ní rán wa ní òde dé tòrutòru. Ìyẹn fẹ́ni tí ó bá gbọ́n. Ẹni tó bá gbọ́n ló máa mọ̀ wípé ikú tó pa eléwúrẹ́ kò gbọ́dọ̀ wá ṣe kí ni, ikú tó pa ẹlẹ́dìyẹ ò gbọ́dọ̀ wá pa eléwúrẹ́. Tẹléwúrẹ́ ò bá ṣọ́ra, ikú tó pa ẹlẹ́dìyẹ á pa eléwúrẹ́, á tún po ní màálùú. Ẹ̀ òun lòwe tí mo pa fún èèyàn mi pàtàkì pàtàkì tó kọ gbogbo nonsense yìí sílẹ̀, Ọ̀gbẹ́ni Dàpọ̀ Abíọ́dún. Àwọn tẹ́ ẹ bá níwájú wọn ní kán wá sign ẹ̀, wọ́n ferege. You are bold enough to sign this thing and it's out in circulation. Abánidá kan ò ní bánidébẹ̀. Èèyàn mi, ọgbọ̀ngbọ́n làgbàlagbà fi ń sá fún màálù. A fẹ́ lọ gbára lélẹ̀. Àwọn kan ń jí lọ́wọ́lọ́wọ́, àwọn kan ti wà lọ́sàn-án, ọ̀sán máa sàn fún wa ni. Àwọn kan wà lóru, òru ò ní ru wá. Àwọn tá a fẹ́ lọ gbára lélẹ̀, àní tójú oorun lójú kó àní tíbi àlábẹ̀rẹ̀ àrùn. Láṣẹ Èdùmàrè, ọwọ́ ọlọ́wọ́ ò ní yí wa lẹ́gbẹ̀ẹ́ padà nígbà tó ìyẹn bá là. Ire o, ire kàǹkà, ire kàbìtì, ó dìgbà kan náà. Ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.